Ṣé mo rìn ní òní lórí pé mo wáṣẹ́? From one company to another ni mo submit application sí. In fact, àwọn tí mo tẹ̀ submit last week àti last 2 weeks ẹ̀, mo ní pé kí n check wọn back bóyá wọ́n ti ẹ̀ fún mi iṣẹ́. Then náà wá sọ fún mi ní pé àwọn kan, àwọn ti pè wọ́n lánàá, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mi ì sọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí because I'm sick and tired.
Ìwọ Ọlọ́run, ó dé ṣàánú mi, ṣíjú àánú wò mí. Ah, ṣé lè yóò wá lé báyìí? Àmọ́ wo Babájídé, mo fẹ́ kó fi ọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Mo nígbàgbọ́ pé Ọlọ́run ṣe àánú. Ọlọ́run aṣíjú àánú wò wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa ríṣẹ́. Ó ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ọlọ́run rí mi. Torí mo pe bí mo rán ọmọ ilé ìwé, ọmọ tó jáde tán kò tó ríṣẹ́. Ó gbẹ́ òun gbé ọmọ gan tí ń gbè mí gan. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé Ọlọ́run máa dá wa láre lágbára Ọlọ́run. Fọkàn ẹ balẹ̀ o. Ṣé o mọ̀ pé èmi ló yẹ kó máa sọ fún mi pé kí n fọkàn balẹ̀? Mi ò fẹ́ gbé nǹkan kan sọ́kàn ọkọ mi ṣùgbọ́n ó ti gbọ́. Wo ṣáà ọgbọ́n ṣe ìrẹsì díẹ̀, ṣé kí n gbé wá fún ẹ? Ṣé ìgbà tó máa pẹ́?
See, see, àánú ẹ̀ ń ṣe mí. Àmọ́ I have my reason fún lè ṣe mi.
Uncle, fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ẹ jẹ́ lè ṣiṣẹ́ yìí. Ọ̀ bí ṣe rí mi yìí, kò síṣẹ́ sọ pé kí n ṣe tí mi lè ṣe. Wo tí wọ́n fọ tọ́ílẹ̀tì fún yín báyìí, màá máa rí eyín bẹ̀ ni. Ẹ wò tó gbogbo ojú ayé mi, mo kàn fi ń rìn kiri bí ìgbóná tí mo fi ń wáṣẹ́ kiri ni. Ojú ń rojú ṣàánú, máa ṣe máa gbálẹ̀ àmọ́ máa tún gbogbo báyìí ṣe.
Tí wọ́n put that extent, káwọ́ báyìí. Tó bá jẹ́ pé wọ́n ló ní iṣẹ́ nǹkan, ó yà lẹ́nu. Nǹkan tí mo mì lè tó bá súnmọ́ mi, tó fẹ́ mi, tó di ìyàwó mi, ó mọ̀ pé wọ́n ti di ẹni tó ní ilé iṣẹ́ nìyẹn.
Ah, uncle, ẹ má jẹ́ ń jẹ́ ìyàwó yín sá, ẹ jẹ́ ń jábúrò yín. Ẹ wò, ṣé nítorí ẹ rí mi báyìí? Ọ̀ mi ń ṣọmọge, mo ti bímọ ọkùnrin nítòótọ́. Àtìgbà tí mo ti wà nínú oyún ni mo ti rí ẹni tó fún mi lóyún mọ́. Àmọ́ ọmọ wà lọ́wọ́ mi, mò ń tọ̀kọ̀kọ̀ lọ́wọ́ mi lè ṣe ìyàwó yín, ẹ jọ̀ọ́.
Ṣé kò jù yẹn lọ? Ọmọ kan tó ṣẹlẹ̀, mo máa tọ́jú ẹ, máa tọ́jú ọmọ ẹ. Ìwọ ṣáà ti gbà láti jẹ́ ìyàwó mi. See, let me tell you this. Don't worry. Jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Mo promise ẹ, máa tọ́jú ẹ, máa tọ́jú ọmọ ẹ. Make sure pé o kó àwọn files yẹn lọ sí ìjọba.
Dúró ń bẹ̀. Bàbá, tẹ́mi bá ti bọ̀, owó wa ti bọ̀.
Bàbá o, ẹ má jẹ́ ká ẹsẹ̀ fẹ́ mẹ́lòmíì jẹun.
Olórí lọ́jọ́ bá mú wa kọ́.
Dídé, ṣé ìwọ rò pé ojú o tiwa kó o fi ṣe àlàyé lò nígboro? Owó jẹ́ sọ kí wọ́n fún ẹ o, mi ò wá láti parí. Ṣùgbọ́n mo máa rán sí hospital.
Bóyá wà ní ọtí láti pa ìwà.
Ọ̀ní wáì tó ṣe wá sùn síbí.
Bí bedroom ò bá ṣe sùn, aṣáàtún lè sùn living room. Tó jẹ́ pé ariwo ẹ kò jẹ́ kí n lè sùn. Kí ló dé, kí ló lè tó yìí? Lójú oorun, kó máa pariwo, kó máa pariwo, kó máa nà báyìí, kó máa nà ẹsẹ̀, kó máa nà ọwọ́, kí dẹ̀ máa jí ẹ, kó dẹ̀ máa jí. Ah, jẹ́ ẹ sùn bí. Tó bá yẹn pé bọ́ọ̀lù ń ṣe pété mi nìyẹn, máa máa sùn bí mo ti fi yàrá sílẹ̀ fún ẹ.
But tó bá mọ nǹkan tí mo rí lójú oorun, ó ò ní sọ nǹkan tó ń sọ yìí o.
Kí ló rí? Tó bá tiẹ̀ ń lálàá, tó bá ń jí èèyàn máa ń jí lójú oorun ni.
Ah, máa jí.
Mi ò wá láti pa ẹ́, ṣùgbọ́n mo máa rán ẹ lọ sí hospital bóyá wà lè rántí láti pa ìwà dà. Action.
Wá, jókòó. Ṣé first time tó máa lá irú àlá yìí ní àbó ti máa lá tẹ́lẹ̀?
Ẹlẹ́ẹ̀kejì rẹ̀.
Mo gbọ́ ló wá lè sọ fún mi. Ṣé òun náà rí pàlà yẹn lè gan ni? Oríṣi àlá kan náà lẹ́lẹ́ǹkejì, dájúdájú nǹkan kan wà nídìí ẹ nìyẹn, kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Kí la wá fẹ́ ṣe báyìí? Jídé, wo nǹkan tẹ́mi fẹ́ sọ ń sìn ni pé àyà mi ń já. Inú ilé yìí ti tóbi jù fáwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni, nítòótọ́ èmi ò like idea pé kí ẹbí ọkọ kan máa bá ìyàwó gbé àbí kẹ́bí ìyàwó máa bá ọkọ àti ìyàwó gbé. Ṣùgbọ́n èmi ò bá sọ wípé maybe for the meantime kí àbúrò mi tiẹ̀ ṣì wá náà, kí sọ fún sister mi pé kí ọmọ máa bọ̀ ń bí. Àmọ́ nǹkan tó wà lọ́kàn mi gangan tó bá máa gbọ́, my dear, jí ká wá gbàlagbà sínú ilé yìí. Mi ì sọ pé bí mi wàrà ta ni o. Bó ṣe ká pè ní kùkù, bó ṣe ká pè ní gateman, bó ṣe watchman, ṣe àti ìjà awọ́ kan sínú ilé yìí.
Wo Ọ̀ní, mi ò buy idea cook yẹn. Gate man yẹn wà okay.
Kò bá jẹ́ gateman.
Ẹ dúró náà, ẹ̀yin ọ̀rẹ́, ṣé celebration tá à ń ṣe yìí ṣé nípa pé mo dé láti Ìbàdàn ni àbí wípé èmi àti ìyàwó mi rà? Because me understand.
O understand.
Yeah.
Ẹ kò lè yẹ torí fàájì tá à ń ṣe bí ìbàlẹ̀ lé tó bá sọ pé torí kò dé láti Ìbàdàn ni, no problem. Tá a bá sọ pé gbogbo wájú oríra wa náà ni, kò sí wàhálà. Ipa àti ìra wa láyọ̀ àtàlàfíà yẹn, ẹ jẹ́ kí everybody mutí ká ṣayé ara wa tó sì yẹ pé àti ẹ̀tún ríra wa láyọ̀ àtàlàfíà, ìyẹn tọpẹ́ lọ́tọ̀.
Well, mo mọ̀ yí pé celebration yìí kò lè kọjá dídá ìwọ Yẹmí tàbí Délé. Ìkànnà ẹ̀yin méjèèjì ló máa kólẹ̀ tó mọ̀ pé Bísí ò lè ṣe, and then ìyàwó tí mo ní, mo trust ẹ, kò lè ṣe dájú dá mi lójú.
Ẹ mọ̀ kan, ẹ má dá lóhùn jàre, bó ṣe máa ń sọ̀rọ̀ sí ẹ nìyẹn. Èmi mọ nǹkan tó ṣe o, mi mọ nǹkan tí Èkó fi ṣe. Ṣé rí Ìbàdàn yẹn tó bá ti wà ń bẹ̀ báyìí, kò ń fẹ́ wá sèkó rárá. Ìbàdàn yẹn dàbí small London lójú ẹ̀ ni. Anyway, mi tẹ̀lé blame ẹ̀ náà. Ọmọ Ìbàdàn kí n sóò rẹ o.
Ẹ má bù, ẹ má bù.
Ẹ má gbọ́ kọ́ mi.
Ṣe rí Ìbàdàn yẹn lójú wọn, ó máa ń dàbí London ni.
Àti ẹ̀ lè bá wí, ó dáa náà o, sẹ́ẹ̀mù sí o.
Ip ip for that matter, ó jẹ́rìí ẹ jẹ́rìí ẹ bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ sí bó ṣe yé òun ló ṣe ń hùwà ló ti yé.
Ẹ máa ṣe lọ.
Ṣe rí nǹkan tẹ̀kàn máa ń ṣe tó kàn máa ń dùn èmi ni pé ibi tó bá yẹ ká sọ̀rọ̀ sí, tá a bá sọ̀rọ̀ sí, ó máa ń dùn mí gan. Kíkẹ́, ẹ bá mi bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ náà. Bísí ṣe nǹkan tó dùn mí, mo fi gbogbo ojú mi sọ bọ́lọ́jẹ bóyá tóbi tó yìí, bí gbogbo ara mi mo fi bá a sọ, kò gbọ́ nǹkan tí mo sọ. Ẹ ṣàánú mi náà, mo nífẹ̀ẹ́ ọmọ yìí gidi ni, ó dẹ̀ fi mi pa.
Mi ò láìpẹ́ ṣe sọ̀rọ̀ báyìí.
Èmi lèmi náà ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ló ní mi àbí.
Ó máa ṣe ọ̀rẹ́ mi o.
Báwo lè ṣe máa bóbìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó kàn máa gbà fún yín just like that? Ṣé aṣẹ́wó lẹ pè ni?
Ẹ ló dà bóyá tí n bá kọ sínú ìwé torí pé mo kọ yes sílẹ̀.
Yes yẹn gan ló máa ṣe pàtàkì.
Ẹ wo bí ṣe rí, ẹ jẹ́ ká tẹ̀wá gbọ́. Wo bí kó ọtí wá fún everybody two two bottles.
Ló ti yé ká ṣe ayé wa bó ṣe wù wá. Yes, a jẹ bẹ̀rẹ̀ ní.
Àwọn ìyá yẹn báyìí.
Ẹ ṣe ẹni sùn.
Ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́.
Ó ẹ̀hẹ́n.
Títí ẹ̀ sáà.
Lọ́rọ̀ wo ló béèrè? Mo ti béèrè lẹ́ẹ̀kan tó béèrè.
Astagfirullah. Foríjì mi Ọlọ́run mi jọ̀wọ́. Astagfirullah.
Ibo lẹ ń lọ tẹ́ ẹ̀ dágbé?
Ah, mọ́mí wa, ẹ bẹ̀rù Ọlọ́run. Mi ò béèrè ìgbà tí mo ní tẹ̀ ń wẹ̀ tẹ̀ ń múra, mi ò béèrè pé bó lẹ̀ ń lọ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà lórí ọwọ́ wa, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ máa lọ, kí mi náà máa lọ, tó bá dalẹ́ ká pàdé, ayé ò parẹ́, ẹ ká fi sórí ọwọ́ ta wa o.
Ó dà, mo fẹ́ rí yín fọ́rọ̀ kan.
Jesus Christ. Bó inú ilé mẹ́rin lájọ wà látẹ̀ǹkan. 2 minutes.
Mi ò nílò ju 2 minutes lọ. Ẹ wò, tí aráalé ẹni bá ń jẹ kòkòrò burúkú, tá ò bá sọ fún un, hurúhurú ẹ̀ kò ní já sùn lóru. Nǹkan tí mò ń gbọ́ nípa yín ń ta ò tẹ́ mi lọ́rùn. Wọ́n ní ẹ máa ń bá gbàlagbà, ẹ máa ń rágbà fín, àti pàápàá pé ẹ lágídí, tẹ́ ẹ bá ń jà ẹ kì í gbọ́ ó tó, especially lórí advice tẹ́ máa ń fàbúrò yín.
Ó lẹ́bi o, ó dùn mí pé mo dúró, mo fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. Eléyìí kọ́ ni àkọ́kọ́, eléyìí kọ́ lẹ́lẹ́kejì tó máa bá mi sọ̀rọ̀ yìí. Dóná Dóyin, kí ló kàn ẹ́ nínú ọ̀rọ̀ èmi àtàbúrò mi? Ok, wọ́n ní mò ń advice ẹ̀. Wéré ó dà, kò ní dáa fáwọn tó sọ bẹ́ẹ̀. Tí wọn náà bá nírú ẹ̀ lọ́kàn, máa ní kò ní dáa fún ẹ o. Kò á àbúrò mi tó yẹ pé ok, màá sọ fún ẹ for the first time. Gbogbo ohun tí àbúrò mi jẹ́ lónìí, ọlá Ọlọ́run, ọlá mi ni, ọlá advice tí mò ń fún ni. So are you telling me pé kí wọ́n á fọ ọmọ yẹn lẹ́ẹ̀mí tó dé yìí sìn, kí àwọn ọmọ kan táyé wọn ò dáa, kí wọ́n wọlé sí láìpẹ́ kan bàjẹ́, àbáwọn bàbá kan tí wọn ò ní hope, tí àwọn òbí ọmọ alálùbáríkà bíi ti èmi àtàbúrò mi kan bá yé jẹ́? Impossible. What are you talking? So ẹ má ẹ bá mi sọ àwọn ìwọ gan òun tẹnumọ́ ojúṣe ló ń sọ̀rọ̀ bí àjẹ́. Ẹ̀kíní kọ́ ni ẹ̀kejì kọ́ ètò máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, má bá mi sọ mọ́. Ìwọ náà tí bá dé ti sú ẹ, get out of my life. Ọ̀rọ̀ yẹn kọ́ ṣé o ní mọ̀ pé ìgbésí ayé tèmi àti ẹ̀gán ń gbé ogun ni, ogun ni. It's like pé ata àtọjú ẹ̀hẹ́n, mo kàn dé ń ro tọ́lọ́run mọ́ ẹ láàánú Ọlọ́run wọn ní mò ń la gidi filẹ̀ ọmọ olúba bá mi ni. So fi wọ́n lẹ̀, ìwọ náà dẹ̀ ti rí mi bẹ́ẹ̀, tí o bá tẹ́ lọ́rùn, back your load and get out.
Ó dá, ó dá, ó dá, ẹ má bínú, but gbogbo nǹkan tẹ́ bá ti ń ṣe, ẹ máa bẹ Ọlọ́run fún ìdáríjì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀, àmì èyí tínú ń rùn o.
Ilé ìlú fífọ́ pátápátá. Sorry, ta ni mo ṣẹ̀ tí máa tọrọ ìdáríjì lọ́dọ̀ ẹ̀? Mi ò ṣẹ̀ Ọlọ́run, so mi ò tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Ṣé ọwọ́ èèyàn ní èmi Ìgè ní máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀? Over my dead body. Now láyé ẹ tí o máa fi kúrò lébi because o ò lè pẹ́, kì í ṣe pé bóyá o lè pẹ́ lọ títí. Ìwà ẹ gan, ìwà ẹ̀mí àti ẹ òjọba ara wọn mu, kì í ṣe pé bóyá títí o máa fi kúrò lébi. Má ever bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́. O ti gbọ́, o ò dẹ̀ lẹ́bi o. Èmi tí mo fún ẹ ní audience ni o pé mo fẹ́ gbọ́n tó fẹ́ sọ o. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ká mi jọ ń jáde.
Ó dáa, ẹ wá gbé mi dójú ọ̀nà.
Ẹ nínú ká mi. Mi ò tiẹ̀ tí ì lọ ná. Mo tún rántí nǹkan kan, so ẹ̀yin ẹ tètè máa lọ́ntì.
Eré mò ń bá yín ṣe, àmọ́ mo lérò pé nǹkan tí mo bá gbọ́n ta, ó yẹ kí n lè bí yín gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ. Ẹ má bínú, ẹ wá gbé mi dójú ọ̀nà.
Títí màá gbé dé o.
Mo fara mọ́.
Condition dẹ̀ wà ń bẹ̀. O ò ní jókòó síwájú o, máa lọ jókòó gẹ́rẹ́rẹ́ o. Ẹ̀yin tó dẹ̀ máa jókòó sí o ò ní jókòó sí owners corner o.
Mo ti gbọ́, ẹ jẹ́ lọ sí gate.
Astagfirullah.
Foríjì mi Ọlọ́run mi jọ̀wọ́.
Dáa fún ọmọdé yìí, àǹtàgàfóró láì.
Astagfirullah.
Sọrí bó bẹ́ẹ̀ ti wà lè kòdì pẹ̀lú ògbólì, wàá máa sọ pé àǹtàgàfóró láì.
Astagfirullah.
Astagfirullah. Foríjì mi Ọlọ́run mi jọ̀wọ́. Astagfirullah. Astagfirullah.
Ó yá máa ṣe àǹtàgàfóró láì. Àǹtàgàfóró láì. Àǹtàgàfóró láì.
Hello, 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 hello.
Ah, ẹ káàbọ̀ sà. Ẹ mẹ́rin bínú, ọ̀n gbà mí bí kíní síbí ni wọ́n ní kí n má bá wọn ṣọ́ géètì ni o.
So ẹ̀ ń ṣọ́ gate ni. Inú tí mo fi páàkì sí bẹ́ẹ̀ tí mo fi wọlé, ẹ ò mọ̀, ẹ ń bọ́ ọmọ ṣeré ń bí. Ẹ ò lẹ́bi, ẹ ò lẹ́bi. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ mi náà?
Adáwí ṣe rí last week náà ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lébi ọ̀sẹ̀ tó kọjá.
Bàbá ọkọ mi. Ẹ rà sà. Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ẹ èmi àtọkọ ẹ ń lọ ibì kan ni. Ta ni bàbá yìí? Ta ni bàbá yìí? Ta ni bàbá yìí?
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, mo gbàgbé láti sọ fún yín. New gate man àtàṣẹgbà ni ẹ.
Àwòdì mi, ò ṣe máa gbàyàn láì sọ fún mi. Ẹ ò fẹ́ gba gate man. Sórí kì í ṣe tájà tẹran ló gbọ́dọ̀ gbà sínú ilé yìí. Look at this man for God's sake. Anyway, kí lorúkọ yín àti pọ́mọ ìlú wo ni? Kí làwọn ọṣẹ tẹ̀lé ti ṣe rí?
Ìbéèrè tẹ́ béèrè gbèyí ẹni máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi. Ṣé rí kẹ́ ń wo mi hàn tà níwà o. Mo mi pe kú. Ìjọ kan mo la ṣọdẹja kí yìnbọn làtòkè ó wọnú odò lọ gbà ó kàn pẹ́já àrọ̀ níwẹ̀ yìí ló pa amúgbé jáde ni. Iṣẹ́ rí lìlú wa unrespected mi pípọ̀ jù. Now èmi tẹ́wọ̀ yìí mo ń pe kú kẹ́ ń pè lérí, mo ń pè kété kẹ́ ń wò mí. Ṣé ń gbọ́? Lámídì lórúkọ mi wọn bẹ́ẹ̀ bá pè mí lè gbà ọkọ̀ tó máa dá ìlò òwú lè gba méje ọ̀ lè gba mẹ́sàn-án. Ṣé gbọ́? Ọmọ ìlú Àwórì nídẹ̀ wa.
Àwọn ẹbí bàbá ìwo ló mọ̀? Bóyá àwọn ọmọ àbíyàwó.
And though I really mọ anybody mọ, but a good friend of mine ló introduce wọn sí wa.
Ẹ dẹ̀ máa wò tẹ́ bá gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí máa ń ṣe, ẹ máa máa kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá ni. Láàárọ̀ báyìí tó bá dà mí pé mo fẹ́ sáré kánjú lọ sí ṣọ́ọ̀bù, wọ́n á ti bá mi wẹ̀ fún ọmọ yín, wọ́n á múra fún dáadáa.
Sára yín yáṣá. Láéláyé mò ń sọ báyìí, mò ń pa láṣẹ báyìí. Ẹ má yẹ kí bàbá yìí ní kankan ṣe pẹ̀lú ọmọ yẹn mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, mò ń pa láṣẹ ẹ̀dọ́. Oh, Jesus Christ. Màá ṣe mistake láwọn àìmọ̀ pé wọ́n fẹ́ gbàrú irú yín sílé ni. Ẹ̀ ń ṣeré ń bí ẹ̀rẹ̀ sí ní kọrin bí sọ fún mi pé wọ́n ní wọ́n fẹ́ kọ́ ń kéwú ni. Ẹ wo mi dáadáa o, olórí ẹbí ló ń sọ̀rọ̀ o. Sorry, sorry. Ṣẹ́rí ibi tẹ́ ti ń mí sí, tẹ́ ti ń mí sí lẹ́nu nìyẹn, tẹ́ ti ń mí sí lẹ́nu. Ká lè máa lọ. Ẹ̀dọ́, ń bọ̀ lẹ́ ń sùn.
Ẹ gbólé adáwúyọ. Gateway ní ń gbé.
Ok, gateway ọ̀tà lọ́dọ̀ yín lọ́hùn.
Ẹ̀rọ mi ò ìfẹ́ dè sílé rẹ̀ yóò mú tí kò lé tipẹ́. Ilé róbó tó tán kọ́ sí géètì fún mi ní ń pèlè gateway.
Ibẹ̀ náà nìkan máa gbé o. Ẹ ò ní nǹkan kan, even tẹ́ bá fẹ́ rí ọ̀gá yín àbẹ̀ fẹ́ rí ẹ pè wọ́n ń ta ni, ẹ má kàn wọ sí rúùmù anyhow. Débi tẹ́ máa lọ́wọ́ toilet, wọ́n kọ́lé ìyàgbẹ́ síbẹ̀ fún yín. Tí ò bá ti toilet ẹ máa bọ́ síta, ẹ gbọ́, ẹ máa bọ́ sínú igbó, máa lọ yàgbẹ́ lórí àkìtàn, ti gbọ́. I imagine títí mo fi wọlé bàbá yẹn láti máa bọ́ ọmọ ìṣeré ni. Tó bá pé ó lè lo wọlé tó lè máa fi kó eré ló ń ṣe tí mo fi wọlé tí mo fi dúró tì wọ́n ló ń wí kóbo ló ń kọ́ ń kéwú. Ó yá, ẹ jẹ́ ṣé kí n gbé kàmí down so that màmá wa bẹ̀rẹ̀ lọ.
Bàbá, ẹ má bínú, tí tèmi ní kẹrù ṣe fún torí Ọlọ́run.
Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Ayé ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń hùwà ìkà, wọ́n ń hùwà ọ̀dàlẹ̀, wọ́n ń para wọn lẹ́kún torí owó. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn.
Ṣẹ lọ́rùn. Ayé ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń hùwà ìkà, wọ́n ń hùwà. Astaghfirullah.
Lẹ́yìn tí mo ní pẹ̀lú ẹ̀, fóònù a máa ring, kò ní gbé ẹ́. Kò yẹ kó máa lo fóònù, kò yẹ kó máa lo fóònù, ó máa ń fọkọ̀.
Ẹ ká sàn. Ẹ jọ, ẹ̀yin ni mo fẹ́ rí.
Ẹ wo ọ̀nkú, mo ń dá yín lóhùn, ẹ má bínú. Mo mọ̀ pé fẹ́ tọrọ owó ni. Máa fún ìbọ̀, mo ń pè nǹkan tó wà important life mi ṣẹ́gbẹ́ ìjọ.
Ẹ ṣe rí, wọ́n ní tí èèyàn bá ojú ọsàn tó bá rí gbajúmọ̀, tí ó bá ti wọ̀, ẹyẹ oko lásán lásán ló máa fi jẹ. Ṣé yín sìn bí mo dẹ̀ ṣe rí yín, mo rí pé gbajúmọ̀ ní èmi náà tẹ̀lé ń wò yìí, mo gbajúmọ̀ léèyàn, irú èèyàn bíi tí yín ni mo dẹ̀ ń wá lọ.
Excuse me, kí lẹ̀ ń try láti sọ?
Ẹ mo fẹ́ kí èmi àti yín bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ jáde yìí, kẹ́ ká jọ jáde pọ̀, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Ah, ayé yìí máa bàjẹ́. Oh God! Ṣé ẹ jọ, mi ò understand, bóyá kẹ́ sọ̀rọ̀ dáadáa, mi ò mọ̀ nǹkan tẹ́ ń try láti sọ.
Ó bẹ́tà. Ẹ mo fẹ́ kí èmi àti yín bẹ́ẹ̀ wà yìí, bẹ́ẹ̀ jáde yìí, kẹ́ ká jọ jáde pọ̀, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Ayé yìí máa bàjẹ́ lójú ayé mi ni. Ọlọ́run máa support Ọlọ́run kó bá ayé yín jẹ́ fún mi.
Ẹ kò sí ohun tẹ́.
Ẹgbẹ́ mi ò sí sáwọn jáde, kí lẹ̀ ń sọ tó ń dùn lẹ́nu yàn? Mo wọ́ra mi for the first time, gbogbo ará àdúgbò wèrè toast mi.
Ẹnìkan pa.
Oh my God!
Wèrè kẹ̀.
Àwọn olówó Arámdé wá gbá mi sílẹ̀. Ẹ̀yin ní bọ̀ wọlé wá Arámdé jọ torí Ọlọ́run, for the first time wèrè toast mi, wọ́n lọ resort.
Kí ló ní wọ́n máa bẹ̀rẹ̀ kúkú ní dáa?
Ṣé bá fọkàn mi, tí bá wá yín wá, tí bá wá yín wá ẹ̀yìn wọ̀ wọlé yín o.
Ẹ bá balẹ̀ gan tó mo fẹ́ sọ. Kò sí ohun tó burú nù kájọ wà pẹ̀lú ara wa. Èèyàn dúpẹ́ ní Yorùbá, ọmọ kan náà la máa bí.
Ìta ló wá dá kò sẹ́ni kankan ní. Oh my God!
Ẹ ti tilẹ̀kùn.
Orí ìburú nígbà tí bá ti dúró, máa wọ̀ ní orí ẹ̀ burú.
Ó dà, ohun tó bá wọn kó sọ fàmí náà gbọ̀n.
Àní wèrè toast mi.
Ó ti wà dá báyìí. Ó dá ẹni tó dé.
Wèrè náà dà?
Ọmọ wèrè.
Ṣé wèrè rè? Á ń tó bí oṣù mélòó?
Tí wèrè ti wà lára yín àbí? Ṣé láìsàn ti wà lára yín?
Ṣáwọn lọ́tò sí ẹ.
Mo kò fẹ́ ní òfin parí ìjà ni.
Wèrè ni wọ́n lóòótọ́.
Ó wá dákun.
Ẹ jákọ̀ mi jàre.
Ọmọ bá yàtọ̀ síra wa. Èmi. Àbẹ́ láti fi. Mo fẹ́ sọ ni o. Aṣọ alápá kíkùn ló wọ̀.
Ayé dàbí ẹrù tó dì sílẹ̀ fáwọn wèrè.
Aṣọ alápá kíkùn mọ̀ wọ̀. Èmi ló ń bú lọ.
Ìyá lóòótọ́ lóòótọ́ ni má
Ó fẹ́ gbá ẹni. Onírú àwílò lórí ó fẹ́ gbá ẹni. Èmi ló ń bú. Ọmọ ọdún èèyàn tó pàdé.
Báwo tí wọ́n mọ̀ lájọ ṣe o, báwo tí wọ́n lájọ ṣe, wọ́n mọ̀ sáwó ká, wọ́n sáwó àjẹ́, wọ́n sáwó òsì, àwọn ajídàgọ̀ ọ̀hún ara. Báwo tí wọ́n mọ̀ lájọ ṣe. Ẹ̀yà mi tẹ̀ wọlé láìsí lẹ́kùn. Ọmọ mi rèé o, igi àdùbí olóòṣà àwọn ìlétè. Ó fojú kayé lónìí, ibi èmi náà sá pamọ́ sí lórí. Bàbá rúni lójú ilẹ̀ láàbí léèrè. Ìyá ọmọ ìwúlò mi, iṣẹ́ tó sì wà gbé wá, iṣẹ́ ọ̀hún ọ̀fẹ́ yé mọ́ ìdílé tẹ́ ẹ fi rí ojújà ńlá sa.
Ẹ mọ́mí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó àbúrò mi.
Wọ́n ṣàlàyé. Gbogbo rẹ̀ pátápátá mo ṣeré. Bólóńgìní bá wà lókè àjà, ojú rẹ̀ àtólé, a sì tó kó. Wo àṣejọ ọlọ́mọ ń wàrùn láṣẹ fún. Bá a bá sì ti ṣe fún tán, ọṣẹ rẹ̀ náà ní ewẹ̀. Níyàwó àbúrò rẹ̀ ó sì finú ṣoyún. Ó yá fẹ́rẹ́gẹ̀dẹ̀. Ń gbà lẹ́ẹ̀mẹ́.
Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀.
Ó bá ti ṣe bí mo ṣe ní òṣè, yóò finú ṣoyún. Yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọmọ wẹrẹ báyìí ní aládé.
Àwọn tí wọ́n mọ̀ lájọ ṣe o, àwọn tí wọ́n mọ̀ lájọ ṣe, wọ́n sá owó sí i, wọ́n sá owó èké.
Àwo ajídàgọ́rọ̀ ọ̀hún.
Orí kíkẹ́ kò ṣe é farawé bó ṣe wà. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi, ṣó tiẹ̀ rí tábà ní ká fi dáàbò bò ara wa? A ní lọ́bọ̀rọ̀.
Ok, nsìn nǹkan tẹ́ ń sọ fún mi tẹ́ ń jẹ́ kó máa yé mi sìn ni pé ẹ fẹ́ dá èmi àtìyàwó mi dá báyà mi. Kò sí wàhálà.
Àkókò dáyín dá o, àdáyín dá. Wọ́n ní tí ojú ọkọ àti ìyàwó tó bá ti rọra aláìní ìyàwó. Ọ̀tọ̀ ni. Ẹ̀yin méjèèjì kò pọ̀ mí lẹ́rìn. Ẹ ń fúnra yín lọ́rọ̀ sọ àti pé give and take, give and take. Ṣé ti compose ẹ̀kẹ́ tó máa sọ ni? Nǹkan tó ń jẹ́ kó yé mi sí ni pé ọkọ mi ti kúrò ní ọmọ àgbékọ́rùn ro.
Yes, exactly.
Àbí o. Oh.
Ẹni tí kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Èèyàn ò lè dá sí ọ̀rọ̀ bọ̀dá Adé mọ́.
Kíkẹ́, all right, ó dàbọ̀.
Ọ̀rẹ́ tí kò máa lọ. Ara a máa.
Okay, ṣé òwò rẹ̀ mi?
Brother.
Wàhálà wọn pọ̀. Bọ̀ Adé, jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀kan point one ní ọ̀rọ̀ táwọn ladies yìí sọ. Ó tó ìwọ náà ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Àmọ́ nǹkan kan tí mo mọ̀ ní pé gbogbo ẹ̀dákẹ́dá tó wù kó lè ṣẹ̀ lórílẹ̀‐èdè ayé yìí tí Ọlọ́run dá yìí, wọ́n máa máa foríjì ẹni lágbára lọ́wọ́ Ọlọ́run. Torí aṣáǹṣe Ọlọ́run ọba náà, ó ń gbọ́ gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀, ó máa máa foríjì ẹni ṣùgbọ́n.
Astagfirullah.
Olówó orí mi, ìfẹ́ mi, igi àdùbí, olóòṣà Mọ̀lété. Tí n bá ní kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kì í ṣe fún nǹkan kan, fún àǹfààní ara yín ni.
Ìwọ náà máa bá mi tọrọ ìdáríjì, àbí?
Ẹ wò, ìgbẹ̀yìn báyìí ló máa ń dolókùú àdá. Kí ló dé tẹ́rẹ̀rù ẹlẹ́rù tẹ̀fà tiyín lọ́wọ́? Látìgbà tí mo ti dénú ilé yìí, tẹ́ ti gbé mi níyàwó, mi ò lóyún àtàárọ̀ dalẹ́ rí. Ìyàwó àbúrò yín, ó ti bímọ alákọ̀ọ́kọ́. Ẹ tún sáré kiri fún ẹlẹ́ẹ̀kejì, léyìí tó dẹ̀ jẹ́ pé mi ò tí ì bí kan débi tí màá bí kejì. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kémi náà wà láwùjọ àwọn ọlọ́mọ. Ẹ jẹ́ kí n finú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Àwọn ẹbí yín á ní mi ò lóyún. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ẹ̀yin lẹ bá mi sáré bí màá ṣe bímọ. Ẹ má má jẹ́ kí n dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Now, Doyin Sọlá mi Àníkẹ́, wàá rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ mi fún ẹ lésì. Bọ̀ ìgbà tó débi tí interest mi wà, mo ready àti tẹ̀ lóhùn báyìí. Ṣò fẹ́ gbọ́? Wàá bímọ. Ó dẹ̀ mọ̀ kémi náà mi ò dúró. Wo ohun tí mo kù lórí ọ̀rọ̀ ẹ náà ni. But bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń Ṣọlá. Ìyẹn ní ọ̀rọ̀ ìdáríjì ìdáríjì tó ń tẹnumọ́ ẹ ló ṣẹ̀ wàá fi ní mínísì mi. Bóyá ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ látara àìfimí lọ́kàn balẹ̀, ìwọ gan onídìí ìdáríjì, kó o bẹ̀rẹ̀ sí ní bèbè fún ìdáríjì kó o lè rọ́mọ bí. Ṣùwárí lórí ọ̀rọ̀ ti àbúrò mi, tó bá fẹ́ kí mi báyẹn dá sí o, tó bá fẹ́ kí n jáde sí o báyìí nísìnyí, ó dìgbà tí ọmọbìnrin yẹn bá bí ọmọ kejì kí n tó ráyè tiẹ̀.
Lóṣù wo?
Ọlọ́run ló lè sọ yẹn o.
Lọ́dún wo?
Màìdí Ọlọ́run ní kó o bi léèrè.
Ẹ má gbàgbé pé ilé obìnrin ò kì í pẹ́ ṣú. Èmi náà fẹ́ dọlọ́mọ. Mo fẹ́ gbọ́mọjó nínú ilé yín. Ẹ ṣàánú mi, ẹ jáde sọ̀rọ̀ mi.
Ẹ má bínú, in case tó bá rí pé mi ò dá ẹ lóhùn, mo jáde kúrò ní bedroom, mo wá bí mo fẹ́ wá receive call Michael ọ̀rẹ́ mi tó wà ní Dublin ní international call ni mo expect, mi ò jẹ́ kí n tí sùn náà, ó mọ̀ kí mo láìkó orun gan. Tí call ẹ̀ bá dẹ̀ ti wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, mi ì fẹ́ kó sùn ẹni jẹ́ kí n receive call mi. Mo dẹ̀ receive tán, mo ń lọ inú yàrá tèmi, mo ń lọ sùn ni. Ṣùgbọ́n má dẹ̀ pé bóyá mi ò sọ fún ẹ, mi ò sàárà ẹjọ́ sí mi for now. Ó ṣe.
Léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ mi ò ká yín lára.
Mi ò tí ì sọ bẹ́ẹ̀ o, but call Mike ó wà lọ́kàn mi gan.
Ẹ ṣáà máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà.
Astagfirullah, Ọlọ́run mi, dáríjì mi.
TJ, TJ, ìwọ ọmọ yìí ṣó fẹ́ pa mí ni? Kí ló wá? Oh God. Ah! Ah! Oh! Ah!
Lókè, lókè, kí ló dé, kí ló dé?
Ṣé bọ́mọ yìí ni? Ló fẹ́ ṣubú látọ̀rí dining table ni mo ní kí n dùn. Ah! Yé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ah! Jídé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, mo ti wẹ̀. Jídé mo ti Wait!
Rónkẹ́, má jẹ́ kí n gbọ́ rárá rárá, ó tún gbọ́, má jẹ́ kí n gbọ́ kó tí ní miscarriage o.
Ṣé bá ọmọ iná ló fẹ́ ṣubú?
Ọmọ ní burúkú àwọn ló ń sọ, ọmọ ní burúkú àwọn wo advice máa fún ẹ ní pé kò ṣàgbọ̀dọ̀ bàbá gate máa lọ tó ti ń bá wọlé tí ń bá padà tí bá bẹ́ẹ̀ bí wà láì òní lẹ́ẹ̀ka rẹ̀.
Jọ ọmọ iná ṣá.
Níbẹ̀ náà.
Ọmọ yìí. Mi gbọ́dọ̀ fẹ́nu mi sọ̀rọ̀ jù sí ọmọ yìí. Jídé! Jídé!
Ẹ jẹ́ ká ṣe antagafuru láì, antagafuru láì, ká ṣe antagafuru láì mẹ́ta. Ká mú Ràbílẹ̀ Alámìnà ká fi sórí ẹ. Ṣé rí a fi ń tọrọ dáríjì ni kọ́lọ́run bá kí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Lẹ́yìn tó bá gbà pé òun ṣẹ̀ kí tọrọ dáríjì. Ẹni kí n sà, ẹni kí n sà, ẹ mẹ́ bínú. Ṣé rí inú gateway ni wà ìjẹta ní ń gbáriwo láyé mi nígbà kílé ẹ̀kọ́ mi nígbà láyé mi nígbà ní ń gbọ́, ẹ̀rù ń bà mí. Ṣùgbọ́n ìtorí pé ẹ̀ fún mi ní advice pé kí n má wọ inú 16 room yìí ká wá máa bá yìí sọ̀rọ̀, olóòjẹ́ kí mo kí n ṣe máa wọ 16 room ká wá dá sínú ìjàlẹ̀ mi jà lọ́nà ẹ mẹ́ bínú. Ṣùgbọ́n lèlí tẹ́ẹ̀tì ẹ̀ fún mi ní advance pé kí n jókòó síwájú yìí ká má bá yìí sọ̀rọ̀ yìí, á dá fún yìí o. Ẹ wá yìí torí tọ́ lọ́hùn, ẹ sí tọ̀pù fáìtì ni.
Babalámídì.
Sá.
Babalámídì.
Sá.
Tẹ bá mọ nǹkan tó máa ń fàjà wá nílé, ẹ máa advice àkàmàjà ní every second, every minute ní gbogbo ọjọ́ ayé wa, a máa fi jà ní.
Ẹ yìí torí tọ́ lọ́hùn, ìyá mi. Now, kí ló ń fa confusion yìí gangan?
Wọ́n ní kí ló ń ṣẹlẹ̀?
Ṣàlàyé fún wọn náà.
Ah, Daddy, àgbàlagbà ni yín. Ẹ ti wà nínú ilé yìí náà, ó ṣe ọjọ́ pẹ́ díẹ̀. Mi ì mú yín bíi gate man, mo ń rí yín bíi bàbá tó bí mi ni. Torí náà, mi ní fi kankan pamọ́ fún yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni pé oyún ń jábọ́. Kò sígbà tí n bá ti ní oyún, ó máa ń jábọ́ náà ni. Kó póṣù 4, kó póṣù 5, ó máa pàpà jábọ́ iná ni. So, òun ló dàbí pé ó ń fa ariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ dẹ̀ mọ̀, ọkùnrin, òun fẹ́ rọ́mọ òun, òun fẹ́ rọ́mọ òun.
Ẹ ṣé rí àwọn àgbàlagbà wọn sí Àkẹsàn lópin Ọ̀yọ́, wọ́n sì wá sí mi Òwu lópin Abẹ́òkúta. Wọn ní bó bá pẹ́ tí rí tí nìyàn tí ń kọ lẹ́tà tó ń ṣe kọ́má sẹ́mi kọlọ̀m, pé ń kọ lẹ́tà kí ń ṣe kọ́má sẹ́mi kọlọ̀m, kọ́má sẹ́mi kọlọ̀m, bó pẹ́ tírí tí ìyá ṣe full stop. Ṣé ń gbọ́? Ṣé rí kọ́má sẹ́mi kọlọ̀m tí mo dárúkọ láàsì ẹ, òun gangan nífẹ̀ẹ́ fi béèrè, òun ló fa ìdí ọ̀rọ̀ yìí. Bọ́bọ̀ tí mo ń bá ṣeré nílé ẹ̀, ọmọ yìí ni àbí kẹ́sì ń ṣe gbà tẹ́ńtọ́ ń béèrè pé ẹ fẹ́ rọmọ yìí ṣá, ẹ fẹ́ rọmọ yìí ṣá, ṣọ́ọ̀gbẹ́ lọ́bì kan ni.
TJ náà sọ.
Mo mean pé ó fẹ́ kó gba àbúrò.
Ìtorí pé ṣẹ́rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ́rí orí ọkàn òun máa ń wá sí brain tèmi ní gbogbo ìgbà. Máa ń kọrí ẹ̀mí ní kò sẹ́ni tí ò ní ìṣòro, díẹ̀díẹ̀ lọ́hùn yàtọ̀. Èyí tí ó ṣe wá tá ò ní borí ẹ̀kọ́ lọ́hùn má gbé bá wa o. Ọ̀pọ̀ ìṣòro ló wà ní kọ̀kọ̀, ní gbangba náà gbé tẹlòmíì sí. Ṣé rí ọ̀pọ̀ lòmíì ò bímọ, ẹ lè ti bí ó ń wà bí kún, ẹ lè ṣìwèrè o. Inú mi dùn pé ẹ fẹ́ bímọ lọ́mọ ni. Àwọn àgbàlagbà wọn sí olè ò lè jàgbà, kí má ṣe lójú fìrí. Ìyá mi, kí mi ṣe ń ṣẹlẹ̀ gan.
Ṣé tí rí tí n bá rí nǹkan tó bá já mi láyà, táyà mi bá ṣe já báyìí, oyún yẹn náà máa já wálẹ̀ ni. Ó lè jẹ́ pé bóyá mo kàn tí ẹ̀ jágbe mọ́ TJ fún rẹ̀ àbí mo fẹ́ pariwo kan, oyún yẹn máa wálẹ̀ ni.
Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká ṣe àlámdìlíláyì, kò sí wàhálà. Ṣé rí ìgbà ní kọ́kọ́ fẹ́yàwó lé àárọ̀ ọjọ́ ayé tèmi, ọdún 14 ló lò. Tó yẹ pé bó bá lóyún òun dropping ni, Bó lóyún òun dropping ni. Àwa gbé lọ sọ́dọ̀ bàbá mi ọ̀kan. Isi inú òun máa ń warm, iná gbóná, iná máa warm, òun ló ń kọ̀ sí dropping ti ìyàwó tèmi yẹn. Àwa ṣe kinní ọ̀kan sí ló bá stopping. Màá ṣe fún yín, ẹ ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Ọ̀gá.
Ẹni ẹ máa tẹ́ sí shaft yẹn lẹ́yìn shaft ọ̀hún ṣáà ṣe kàn mí.
Kò sí problem, but mo ti ń start ẹ lẹ́ẹ̀kan, battery yóò start, mo wá wò bí battery náà ni problem.
Ẹ bẹ̀rẹ̀ ohun tí mo fẹ́ kẹ́ bá mi ṣe ni pé shaft yẹn ni kẹ́ bá mi yẹ̀wò, ẹ fi bátìrì lẹ̀, á ti ṣiṣẹ́.
Ẹ má worry. Ok, ẹ má worry.
Kí ni problem yín gan?
Ẹ má worry, ẹ má worry.
Tí ẹ máa ti ní ìṣòro mọ́tò báyìí, ẹ máa wá solution, ẹ máa fi gbowó lọ́wọ́ yàn ni.
Ẹ bọ̀, ẹ tí fún wa lówó shaft yẹn náà sà.
Ṣé ẹ ti rà dé?
Ẹ mo mí ìpè kẹ́ fún wa lówó díẹ̀ kí n lè fowó kún kí n lè rán ọmọ iṣẹ́.
Tí wọ́n bá ti mú dé, tó bá ti sáìsì ẹ̀, máa fún yín lówó. Èmi ò náwó, mi kì í náwó mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ tẹ bá
Ẹ ti gbọ́.
ẹ fọkàn balẹ̀, má bá yín ṣe.
Ọ̀gbẹ́ni, kí ló dé? Kí ló ń rú nǹkan kò yé mi? Wá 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 lọ wá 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 ní kò wá.
Kí n wà.
Ẹ dúró, ẹ ọ̀rẹ́. Ìrọ̀ mi mọ nǹkan tó dé tó ń wá àmúdi látàárọ̀. Nǹkan tó ń ṣe yìí kò ṣàyè mi ṣá. Láti Ìbàdàn tá a ti ń bọ̀, ó kàn tiẹ̀ ṣáà wá àmúdi. Mo ń sọ̀rọ̀, ó ò fèsì. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni nǹkan tó ń ro kàn sọ fún mi?
Délé, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Ṣé wo mọ̀ pé ewé tó wà lórí igi yẹn, ohun kò pẹ́ lórí igi, ohun òkè ni ò jẹ́. Bẹ́ẹ̀ ó dẹ̀ wọn àtẹlẹsẹ̀ kó tẹlẹ̀ pẹ́, òun kọ́sẹ̀ lẹ̀ ni ò jẹ́. Now tell me, kí ni ò tó rònú fún mi? Tell me, kí ni ò tó rònú fún mi? Nígbà tí ẹ̀gbọ́n mi, tí oyún ń jábọ́ lára ẹ̀, every three three good months. Now wo mi, a lọ sí Ìbàdàn lọ́dọ̀ mọ̀mísí. Ṣé ó necessary kí n sọ fún mọ̀mísí pé okay o, three three months lóyún jábọ́ lára àǹtí mi o? Ah ah, ó dẹ̀ ní kí n máa ronú. Ṣé kò tó ronú?
Kò tó ronú. Àwa wí tán, onítorí ìrònú tó ń rò yìí ló ṣe pass exam ẹ̀. Àbí? Torí ìrònú yẹn ló ṣe pass exam ẹ̀. Àbẹ́ẹ̀kọ́, wo bí jẹ́ kí mi sọ kankan fún ẹ. Nǹkan tí ò yẹ pọ̀ ju nǹkan tó yẹ lọ o. Tó kéèyàn ronú láti èní lọ́dọ̀ la kò sọ problem o. Ṣé ó ti yé? Ìwọ̀nba lèèyàn ronú mọ́ o. Jẹ́ kí wá jẹ́ kí nǹkan tí ò yẹ yé ẹ. Oníkálukú ló ní kádàrá tiẹ̀ o. Ṣé ó ti yé? Kádàrá tó oníkálukú yàn látọ̀run wá sí ìgbésí ayé yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó wá sọ pé torí pé sister ẹ o, oyún ń jábọ́ lára ẹ̀ three three months, ó wá ń tì yẹn ronú. Ò torí yẹn ronú àbí? Kò jẹ́ kí mi sọ fún ẹ, wo bí jẹ́ ká ronú ara wa o. Jẹ́ ká start afresh. Ká plan bí ìgbésí ayé wa ṣe fẹ́ dáa. O ò ní ìdí ẹ o. Normally o ní ìdí ẹ nà. But at the same time o tún ní ìdí ẹ. Torí ọkùnrin ni ẹ. Ọkùnrin ìwọ̀nba lọkùnrin máa ń ronú mọ níwọ̀n mọ̀. O ò ní ìdí ẹ, my dear brother. O jẹ́ ká ronú mọ níwọ̀n. Àìmọye nǹkan tá a ṣe máa gbára wa ṣe. O ti gbọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa. Jọ ọ̀rẹ́ mi, jẹ́ ká gbé yẹn kúrò lọ́kàn. Jẹ́ ká start afresh. Ká béèrè bí ìgbésí ayé wa ṣe fẹ́ dáa.
Ok, nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé bóyá kí n kó mú fóònù mi ń sìn, kí n pe mọ̀mísí pé three three months lóyún jábọ́ lára àǹtí mi o, kémi má ronú mọ́, kí mọ̀mísí máa ronú, àbí báwo?
Yòòbí, ṣé kò ronú láti èní yìí di ọ̀la? Ṣé ó solve problem? Ṣé ìwọ lọ́lọ́run ni? Ṣé ìwọ ló dá ara ẹ àbí ìwọ ló dá sister ẹ? Má yé ṣe bí ọmọdé náà o. Big boy ni ẹ, ká ronú mọ níwọ̀n. O ò ní ìdí ẹ̀. Yẹ ká plan bí gbèsè ayé wa ṣe fẹ́ dáa. O ti gbọ́ látòdì Ìbàdàn dẹ́kọ̀ọ́. O sọ̀rọ̀, o ń ronú. Wo ọmọ ìyá, o ò ní ìdí ẹ o. O ti gbọ́, jẹ́ ká lọ mójútó nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn. Òbí my dear brother, jẹ́ ká plan bí gbèsè ayé wa ṣe fẹ́ dáa. O ti gbọ́, jẹ́ ká lọ wọ̀ náà. O ti gbọ́, gbé kúrò lára. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. A ní kò gbé kúrò lára ọkùnrin yẹn náà. Ẹ jẹ́ ká lọ mójútó nǹkan tá a wá ṣe ń bí ìyá lọ wá. O ò ní ìdí ẹ.
Gbà fún òòṣà ẹ tí a rí tó kọ̀yìn ṣe mẹ́.
Ẹ má pè mí jẹ́, ẹ má pè mí bí wọ́n ti parọ́ ọ̀run nǹkan kankan.
Ojú lọ́rọ̀ wà dákun yé jó ṣe mẹ́.
Ìyá, arógò mọ̀ ń pa á fún yín yìí o.
Àròkọ bíbò.
Mo fẹ́ dẹ̀yìn lẹ́yìn yín. Òòṣà tá a bá ń sìn tí ọ̀bá gbé ni àgbẹ̀yìn ń bẹ̀ ni.
Ó tó bẹ́ẹ̀, mo jẹ́rìí rẹ̀.
Ẹ̀ ń tẹ̀ mí lójú mọ́lẹ̀. Ìgbà tí mo mú yàn wá bá yín wípé ọmọ yìí ọmọ mi ni o, kẹ́ ẹ bá ń ti nǹkan fún un. Ìyàwó àbúrò rẹ̀ ò bí wọn. Ẹ̀nì á ṣe ètùtù. Ètùtù ọ̀hún àṣìṣe. Mẹ́bí mo gbé orí ẹran fẹ́yìn náà, àbẹ́ ìgborí ẹran lọ́wọ́ mi.
Ó gbé fún mi, mo sì gbá lọ́rẹ̀. Mo súre pé yóò dà kí tún á ní.
Ẹ̀hẹ̀n. Ńgbà tẹ́ ẹ wá súre, tí sẹ́tẹ́ wá sí ọ̀dà ọ̀hún nǹkan.
Bíbò.
Máa ṣàlàyé fún ọ.
Ẹ actually ma, níwájú Ọlọ́run àti ẹ̀bẹ̀ yẹn sọ pé ó máa lóyún.
Ó lóyún lóòótọ́. Ṣẹlẹ̀ rántí pé àdúrà tẹ ṣe ń jọ yẹn ni pé ó máa bí wẹ́rẹ́, tá máa gbóhùn ìyá, tá máa gbóhùn ọmọ. Ṣùgbọ́n nígbà tí oyún yẹn máa fi pé oṣù 3, excuse me ma, oyún yẹn wálẹ̀ wẹ́rẹ́ ni.
Irọ́ o, ń gbọ́gbà fún ìṣà, oyún bàjẹ́.
Kò bàjẹ́. Àní nǹkan wálẹ̀.
Ó ní láti jẹ́ pọ́ mọ́ nǹkan alábàárà méjì ni.
Ọ̀rọ̀ wo lẹ́tí ẹ̀ ń sọ yìí gan? Ìgbà tẹ́ ń pa lábara méjì ni. Ẹ̀yin rèé mi rèé. Sábàrà tiwa gan bẹ́ẹ̀ tó 15 ni. Bọ́ bá jẹ́ alábara méjì, ṣé kò yẹ kẹ́yìn ọmọ ká sì ṣiṣẹ́ alábara mẹ́ta fún un? Àbí bábìkú bá wáyé nígbà àgbà sọ́jọ́ orí rẹ̀ máa tó ti bà bẹ́ẹ̀ ni. Ìyá ajídàgọ̀rọ̀ ara ẹ wò iṣẹ́ gidi tí ọba dáhùn oníkẹ́rọ yín kẹ́jẹ́ àṣẹ fọ́mọ yìí ẹ má tẹ̀mí bí mo ti níyì o.
Ń tà ń ṣe fúnrú àwọn ọmọ tún kù. Bó bá kọ̀ lórí àṣefọ́nkọ̀rọ̀ ó tún kò tá à ń ṣe. Ń bọ̀. Ń bọ̀ mọ́. Bó máa irọ́ ló. Ta ni ó gbà ní ẹ̀ méjèèjì?
Ẹ mú un fóun.
Gbà lẹ́nu. Bó o bá ti délé o mú fọ́kọ arábìnrin kó ní ó fi gbèrè rẹ̀ rí kó fi bẹ̀ dáadáa o. Àlá tó bá lá kó padà wá rọ gbanlá tòmẹ́tò tá a ṣe. Bó bá jálábà méjì yóò mọ̀, bí ò bá ṣalábà méjì yóò mọ̀, kò jù báyìí lọ.
Ṣé bọ́ bá ti fi rọrí ọ̀rẹ́ àlà? Àlá ńlá wa máa ń dá ṣeré lórí. Wọ́n mọ̀ tí ẹ̀ ní nǹkan kan tí ń sọ fún yín tó máa lọ.
Ọkú gbẹ́ni ó ṣáà ń lé kọ́kọ́ gúrúngbòde yẹn.
Èmi náà kàn ń dọ́gbọ́n ni ìgbín ò rí nǹkan míì jẹ mọ́ lẹ́yìn ìtọ̀ níbo mo fẹ́ lọ yàtọ̀ sọ́dọ̀ yín.
Ẹ mọ́mì, ṣé mo lè fi sápò kò léwọ̀?
Ṣọ́ọ̀ṣì àpò rẹ̀ ṣọ́ọ̀ṣì.
Mo ní kí n rán yín létí àwọn textbooks mi tẹ́ni kí n gbé tẹ́ bá ti lọ sọ́fíìsì pé kí n rán yín létí.
Oh, that reminds me. Okay, wọnú mọ́tò màá rà fún yàrá my way to office.
Ẹnì kí n sà ẹ̀yẹ́ máa rí ìta. Ẹ má bínú pé mò ń sí tọ́pì yín o. Ṣé ẹ ti ń lọ bí iṣẹ́ ni?
Bàbá Lámìdí, orí tí mò ń rush wọ mọ́tò tún béèrè lọ́wọ́ mi ṣé mo ti ń lọ sọ́fíìsì.
Ẹ má bínú, ẹ ń fà mí àárọ̀ sí sọ̀rọ̀ ní máṣọ yìí. Ṣé rí láti ìjéèjé ní ti ń fẹ́ pè é ká wọ̀ mú yín dáadáa. Ẹ má bínú, ìjéèjé ní ti ń fẹ́ wọ̀ mú yín gan. Ẹ pé lọ́sẹ̀ tá a máa wọ̀ yìí àbí ní bíìkì tá a wà yìí, bíìkì ẹ gbọ́dọ̀ jẹun níbikíbi. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ ni kẹ́ni bá gbé kàn fún yín pé kẹ́ jẹ́ àbí kẹ́ mọ́, ẹ máa jẹ́ ẹ máa mọ́. Ṣé ń gbọ́ àníírí ìṣòro ò lè bá wa o. Ṣé rí bàbá wa wò pé ẹni tó gbé kinní fún yìí ó important. Ṣé ń gbọ́ pé rí pé ó important gan pé ẹ gbọ́dọ̀ jẹun libẹ̀ ń tẹ́ máa ṣe rè wí. Ẹ kọ́kọ́ ṣọ́lì tọ̀hún dáadáa, ẹ rí pé òfa rẹ̀ fara ẹ testing oúnjẹ tó gbé fún yìí kẹ́ tó jẹ. Ṣé gbọ́ ọ kẹ́ tó mọ àlélù sára wa o, kò dẹ̀ ní ṣòro ṣe fún ẹ mẹ́bínú.
Ẹ Bàbá Lámìdí, ẹ wá, ọ̀rọ̀ yín yé mi, ẹ gbà.
Kò sẹ́ni tí ò ní ṣòro, díẹ̀díẹ̀ lòun yàtọ̀ èyí tí ó ṣe wá tá ò ní borí ẹ̀kọ́ lọ́hùn má gbé bá wa o.
Bàbá mi, ẹ ṣí gé.
Ọ̀pọ̀ ìṣòro ló wà ní kọ̀kọ̀ ní gbangba náà gbé tẹlòmíì sí.
Astagfirullah. Astagfirullah.
Kí ló dé tẹ́ submit àwọn proposal yìí fún company tá ti fẹ́ gba goods yẹn?
A ti submit ẹ̀, but ó níbi tó yẹ kẹ́ ẹ sign sí ńbẹ̀ tí ẹ sign sí, torí ẹ̀ náà ṣe reject ẹ̀.
But manager ti gbé kan fún mi tí mo sign tẹ́lẹ̀ náà.
Actually tòótọ́ ni, but ìyẹn gangan kọ́ la fẹ́ fi gba àwọn product yẹn jáde, eléyìí gangan la fẹ́ fi gba product jáde.
Ṣebí kí n sign ẹ̀? Ẹ tètè submit ẹ̀ o.
Thank you, sir.
Yeah. Ẹ káàárọ̀ sir.
Ah, secretary.
Ẹ rà sir.
Báwo?
Fine sir. Báwo ni everything sir?
No, fine. Jókòó, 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 jókòó. Ṣé o ti type document mo ní kó type ẹ̀?
Àwọn mo ti type wọn sir.
Alright, that's nice. Ẹ jẹ́ ká jọ share ní tíì.
Ọ̀gá, mi ní lè mu tíì sir. Ìgbà tí mo bá yín prepare ọtí tí mo ti mu tèmi àti wípé
Èmi náà like sugar.
ọ̀gá mi sir. Oh, jẹ̀díjẹ̀dí ń yọ mí lẹ́nu. Tó mo fẹ́.
Ah, manager.
Ọ̀gá.
Morning. How are you? Báwo dẹ̀ ni?
Adani sir.
Àwọn files ẹ̀ gbogbo wa dúró.
Bẹ́ẹ̀
Máa check ẹ̀.
Ẹ ó dàbọ̀.
Mú tí má bọ̀ náà mú ṣó tí ń lọ ni?
Ọ̀gá mi má yẹ kí n mú.
Kí n má jẹ́ kó mú bí sáwọ̀.
Ẹ tàbí tẹ́ bá mu kù máa mú.
Tí bá mu, manager. Mo ní kí secretary mú tíì, ó ní òun ò mú.
ń gbọ́, ọ̀gá ní kò mu tíì. Mu tíì jọ.
Máníjà, ẹ mu tíì.
Ṣé nǹkan mi ò máa ṣe ẹ ṣá? Ṣé mo bá ọ̀gá po tíì ní àná àbí mo bá ọ̀gá po tíì níjẹta? Wọ́n ní kò mu tíì. Mu tíì jọ.
Ẹ má yẹ kí n mú.
Ẹ méjì jẹ́ jọ́ next week. Secretary, ṣé o fi nǹkan sínú tíì yìí ni?
Máníjà, ọ̀gá ní pé ṣé nǹkan mi wà ní tíì?
Are you alright? Mo bí ẹ ṣe wà alright? Ọ̀gá ní kò mu tíì o. Mu tíì jọ.
Ẹ wo ó tiẹ̀ tí wá dá báyìí. Ọ̀gá, bóyá ṣẹlẹ̀ nìyí o. Wọ́n ti dọ́kìtà sọ fún Sandra pé mo fẹ́ rí kó wà ní
Mo gbọ́rọ̀ kan nípa ọ̀gá wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní ní school tọ́gá wa ń lọ yẹn, wọ́n ti ní ọ̀kan tó ń fẹ́ ń bẹ̀.
Ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ jọ̀wọ́ mi.
Má worry jẹ́. You're welcome to my humble home. Ṣé mo wá mú ẹ ń sìn àbí mi mú ẹ? Mo ti marry. Mi ì lè ṣe ṣìnà. Mi ì lè ní girlfriend. Ẹ́ ṣó tán sí àbó òtún?
Obìnrin, ṣórí bébì, tí wọ́n bá ń wá ọgbọ́n ètekéte, ọ̀dọ̀ ẹ̀yin obìnrin ló pín sí.
Àbí nǹkan tó da ló ń wù ẹ́ jẹ. So, this is my home.
Nice place you have it. Very nice.
O like it?
Very nice.
Má worry, gbogbo oúnjẹ ló máa jẹ lénìí. Gbogbo ọtí ló máa mu lénìí. Ó ò dẹ̀ tètè lọ́lé o. Yes. Ó ò tètè lọ́lé.
Máa jẹ ṣàwámà.
Wá jẹ́ kí ni?
Ṣàwámà.
Ènìyàn ẹ̀yin ládẹ̀rọ̀ bí pọ̀ gan-an fẹ́.
Tósìn. Anyway, ọ̀gá ò fẹ́ mi o.
Irọ́ o, bẹ́ẹ̀ close tó yẹn. Ah, ẹ kí ló wá dé tọ́gà fi ń fẹ́yàn school?
Ọmọ nǹkan tí mo kàn rí ni pé ìyàwó ilé ọ̀gá kò bímọ.
Rárá o, ọmọ kékeré tó wà nílé wọn yẹn kọ́.
Mo gbọ́ pé ọ̀gá kọ́ ló ní ọmọ yẹn.
Ah, bọ́mọ yẹn ṣe jọ ọ̀gá tó yẹn. Ok.
Ẹ máa káàárọ̀ ń bẹ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Báwo ni?
Dáadáa.
A kú iṣẹ́ àná.
Iṣẹ́ nìyẹn o.
Kò sí problem. Ọ̀rọ̀ kan mo fẹ́ pàkíyèsí ẹ̀ sí, tó ti yẹ, and owó kan ń bọ̀ wá sí company tí mo dẹ̀ mọ̀ sí, and mo dẹ̀ rí pé ìwọ gan o súnmọ́ ọ̀gá, torí ẹ̀ mo fi wá báyìí kájọ ṣe deal yẹn, ó ti yẹ. So màá wá fún ẹ ní nǹkan kan sìn, wàá fi sínú tíì fọ̀gá. Ṣọ́pọ̀ àtọ̀gá lè close jù, àbí wọ́n fẹ́ sanwó lórí ikú ni?
Irọ́, mi ì sórí olórúkú bọ̀ àti fi nǹkan sí nǹkan, ó máa le díẹ̀ sà.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ dẹ̀ sọ pé nǹkan kò ní ṣe ọ̀gá o.
Mo láti kàn jẹ́ kó sáyìn kíní yẹn fún wa.
Ẹ ṣọ́.
So màá fún ẹ kíní yẹn sìn, wàá kàn wá fi sínú tíì. Ó mọ̀ pé time tí lunch kò ní pẹ́ dé, ó ti yẹ. Ẹ̀hẹ́n. So wàá lọ fi sínú tíì fún kíní yẹn.
Ok.
O ṣàkíyèsí o rí létí ọ̀gá kọ́ yẹn, wo máṣọ yẹn, wo èyí tó wo ẹṣin ńlá tó ń lò, wo nǹkan tẹ́mi mánéjà ń lò, wo àbí kò wọ kí wọ́n já sí kò kí wọ́n náà wá lo right kó lè kó di bí gẹ̀ ń gbòòrò ni.
Ok. Ẹ mo ti gbọ́. Ọ̀gá ò dẹ̀ ní pẹ́ dé o. Ẹ ti gbọ́, wọn ò dẹ̀ ní kú. Ok.
Manager, tó bá mọ nǹkan tí mo go through kí n tó achieve gbogbo nǹkan tí mo achieve ní ayé mi, tó bá tẹ́rì sí, wàá pa lórí.
Ọ̀gá.
Hello, is that police station?
Gbọ́dọ̀ jẹun níbikíbi. Ṣẹ́gbọ́n bẹ́ẹ̀ kẹ́ni bá gbé kàn fún yín pé kẹ́ jẹ́ àbí kẹ́ mọ́, ẹ máa jẹ́, ẹ máa mọ́.
Ọlọ́pàá, get them arrest. This way. Let's go.
Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Ayé ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń hùwà ìkà, wọ́n ń hùwà ọ̀dàlẹ̀, wọ́n ń para wọn lẹ́kún torí owó. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú o, ẹni tó dalẹ̀ abalẹ̀ lọ.
Allahu Akbar.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú o, ẹni tó dalẹ̀ abalẹ̀ lọ.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. La. Anta gafuru láì, anta gafuru láì, anta gafuru láì, la ilaha illallah, la ilaha illallah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ìyá mi, ẹ mọ̀.
Àdúrà yín àkókò jẹ́ tẹ̀wọ́gbà.
Àṣẹ ìyá mi. Ẹsẹ̀ mi ìbínú sí mi pé mo ṣe aago 4 tó kọjá ni.
Èè daddy, ẹ máa ṣe ohun mi gan. Mi mọ bí mo tún ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n tógo bá ń jẹ́ tọlọ́run ọba, màá jọmọ tó mọ̀ọ́re. Ẹ̀mí ìgbéraga sí yín, Ọlọ́run ò dẹ̀ ní gbé wọ̀ mí. Ẹ wo, àgbo ìbẹ̀rù tẹ́ fún mi yẹn ṣiṣẹ́ gan o. Kódà ó ṣiṣẹ́ ju bẹ́ẹ̀ gan ṣe ròyìn lọ. Ọkàn mi wá balẹ̀ wípé Ọlọ́run ti fi yín kẹ́ mi nínú ilé yìí. Ẹ wo, daddy, ẹ mọ̀ nǹkan tí mo fẹ́. Àwọn mi kì í meet ìyàwó yín àtàwọn ọmọ yín kí n tiẹ̀ lè sọ oore yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run má ṣe mí ní abáramọ̀ọ́rẹ́ jẹ.
Ìṣe mi ló tẹ̀ ṣe yẹ. Ọlọ́run fárẹ fárẹ òun ló kọ́ mi mọ́ ṣe. Ṣé rí torí ìyàwó mi àtọmọ mi yẹn.
Kí lè sun oore yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Lágbára Ọlọ́run, àìpẹ́ ìyá wọn tẹ máa màmá wá bí. Yé ìyá mi, ẹ yé torí tọlọ́run. Ọ̀gá gbọ́dọ̀ bá ìwé ẹyẹ yìí dé. Ẹyẹ yé ẹyẹ dé. Ẹyẹ mo ti close ajú mi, ẹyẹ dé, ẹyẹ torí tọlọ́run náà kò bá mi, ẹyẹ dé, ẹyẹ dé, ẹyẹ dé, ẹyẹ.
Bàbá ọkọ mi,
Kò sẹ́ni tí ò ní ṣòro, díẹ̀díẹ̀ ló ń yàtọ̀ èyí tí ó ṣe wá. Tá ò ní borí ẹ̀kọ́ Ọlọ́run má gbé bá wa o. Àǹtàgàfúrù láì. Ọ̀pọ̀ ìṣòro ló wà ní kọ̀kọ̀, ní gbangba náà gbé tẹlòmíín sí. Àǹtàgàfúrù láì. Ọ̀pọ̀ ìṣòro ló wà ní kọ̀kọ̀, ní gbangba náà gbé tẹlòmíín sí. Àǹtàgàfúrù láì. Kò sẹ́ni tí ò ní ṣòro, díẹ̀díẹ̀ ló ń yàtọ̀ èyí tí ó ṣe wá. Tá ò ní borí ẹ̀kọ́ Ọlọ́run má gbé bá wa o.
Babájídé, ah, níwájú Ọlọ́run àtìyàn, ojú mi báyìí ni mo fi rí wọn. I'm telling you. So eléyìí kì í ṣe pé bóyá wọ́n sọ nǹkan tí mo máa notice rè, because àwa náà kò sí tá a ṣe rí. Situation tí mo bá wọn yẹn, ìgbà tí wọ́n gbọ́ pé mò ń bọ̀, wọ́n gbúrò ẹsẹ̀ mi náà ń dé lórí rẹ̀, because bàbá òṣì yẹn ó yẹ̀ṣẹ̀ ń gbéyàwó ẹ̀ dìde ńlẹ̀ ńlẹ̀ báyìí. Làyàwó ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní já pé fàmùkàn wọ́n báyìí, mo ní láti yí padà, mi ò lè sọ anything. Ní tí mo máa notice pé àná kì í ṣe pé ìyá ẹ̀ wọ́n jà láti inú bedroom ẹ̀ gangan náà jáde sí ti room yẹn. Ah!
Ẹ̀gbọ́n mi, kò possible. Kò lè ṣẹlẹ̀ láyéláyé. Bàbá gateman mi. Síyàwó mi láyéláyé. Ọ̀dà. Ṣé ìtìgbà yìí pé ìbá ti jẹ́ Ọlọ́run ní pé bíbá aṣọ pẹ̀lọpẹ̀ bàbá yìí? And besides that, Adérónkẹ́ mi ò lè ṣe bẹ́ẹ̀.
Babájídé Àkànní, bó ṣe yẹ kó ronú gan bẹ́ẹ̀ ló ṣe ronú yẹn. Èmi ti wá rò ju ibi tó ronú yẹn lọ. Rò gẹ́gẹ́ bí àgbàlagbà sí ẹ tó dẹ̀ ń ronú always tí ò fìgbà kankan ro. Mò ń sọ fún ẹ pé mò ń mú àwọn èèyàn. Ìwọ mọ̀ pé tóbìnrin bá ń wá oyún ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ tó bá sọ fún yín pé ajá ajá ló gbọ́dọ̀ bá lájẹjẹpọ̀ tó máa fi lóyún, ó máa gbà ní. And ìwọ àtìyàwó ẹ ti sọ bàbá yẹn, ẹ ti sọ di mini God lórí tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀ níjọ́sí tó sọ pé òun rí nǹkan kó má jẹ́ tó bá sọ fún ìyàwó ẹ̀, tó bá kàn pé ìyàwó ẹ̀ pé ṣó fẹ́ lọ́mọ láyé kan fẹ̀yìn lélẹ̀, ìyàwó ẹ̀ àgbà ṣèbó obìnrin ni, obìnrin lóbìnrin màmá jẹ́ ẹ̀. What are you talking about? How then do me ẹni tẹ̀mí nítorí ẹ̀ kú tí ò fojú mi ò ráyè tara mi tí yín yín mò ń bá káàkiri ó dà tí yín náà mo bá tiẹ̀ náà mo bá délé yín kí kọ́lọ́n tó fún mi mo mú wọn ni wọn sọ fún mi o. Ó yẹ kó trust ẹ̀gbọ́n tó ní 24/7 orí máa ń ṣiṣẹ́ bí orí 419 ni.
Bọ́dà, Adérónkẹ́ ò lè go to that extent. Láyé, ìyàwó mi ò lè ṣe. Gateman for that matter.
Jídé, ó sì dúró lórí pé ò jẹ́rìí ìyàwó ẹ̀ kò lè ṣe.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n.
Ẹ ò tí ì lè lọ. Ṣé nǹkan tí mo mú fún ẹ yẹn, màmá yẹn ní kó fi rọrí báyìí pé kó o sùn, pé o máa rí àwọn àmì kan àpẹẹrẹ tó bá rí pé kó wá sọ fún mi, kó wá sọ fún àwọn. Ìfá àwọn tiẹ̀ ní kí n make sure pé mo dúró tiẹ̀, o máa wò pé àbúrò mi ni ẹni yìí máa torí tara yín náà dẹ̀ ni. So make sure pé ṣe lálẹ́ ìkó tó sùn sódà ọ̀la wà wá fún mi nísìn.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo really appreciate effort yín lórí mi. But ṣé kò jù bẹ́ẹ̀ lọ ṣá?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ lórí tó kàn, but àwọn kọ̀ọ̀kan wà nílẹ̀, àwọn expenses kan wà tí mo tó ń láti clear. Mo ti jẹ gbèsè tó serious. Àkáǹtì mi ti wọlé, àní mi ò mọ̀ tó bá wò ta o lè bá ká mi. Wọ́n ti tó ẹ lọ mechanic village. Mo yín bọ̀, mo sáré kékeré yẹn tán red. Ipò rè nígbà tí wọ́n dé o nọ́ọ̀kì ni. Mo dẹ̀ láti yanjú ọ̀rọ̀ ẹ, very very important to me. Mo kàn lọ ni mo fi lẹ́yìn kan tó ẹ̀. So ìgbà tí mechanic yẹn wá gbé lọ ṣá, wọ́n fi 10,000 tó ẹ̀. Ó sáà ní gbogbo tó máa ṣe ń bẹ̀ nǹkan kan pé 14,500 máa ṣe lọ́kàn rẹ̀ o. Ó dẹ̀ jẹ́ mí ní 17,000 kan tẹ́lẹ̀. Ọjọ́ kan tí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ tó wá ní à bọ̀dẹ́ kò tí ẹ lọ wá owó. Bẹ́ẹ̀ mo ti lọ gba owó tó kù nínú àkáǹtì mi. Dómi ti mọ ọ̀sán yìí náà mo ṣe mọ o. Nígbà tí mo dé kí mo kọ̀ pé mo sáré wò, mo yọ AC card mi kí n lọ ibi tí ATM kí n máa wò báyìí. Ẹ̀rọ. Mo ṣe wá rántí pé owó yẹn o ti ní kí n yá ẹ ń jọ yẹn. So báyìí sìn nígbà tí mo sáà tó owó kí n bí 62,000 ní owó tó máa fún mi. O wá lè ṣe 70 o. Bóyá kí bọ̀dẹ́ náà kó fi 8,000 yẹn sápò, ṣùgbọ́n lágbára Ọlọ́run ṣùgbọ́n àbíkú máa ń sọ ológun dèké ni. Wọ́n ní tó bá fi sí wàá lè mọ̀ bóyá ìmẹ̀rẹ̀ níyàwó ẹ̀, wọ́n á lè package. So packaging ni ritual tó máa ṣe fún sìn, wọ́n máa package ẹ̀. Come next year, I'm telling you, a máa jẹun lẹ̀.
Ẹ̀gbọ́n mi, màá send 100,000 sákàǹtì yín.
Irọ́ ni.
Tẹ́ bá ti fẹ́ kẹ́ bá fún ìyàwó mi.
Babájídé.
Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣé. Ẹ àbúrò mi ti fi jíṣẹ́ àti owó àti ẹrù gbogbo ẹ̀ ló ti kó fún mi. Ó ṣé, mo really appreciate ẹ̀ gan, ó ṣé, ọwọ́ ẹ̀ àmà ròkè. Ó ṣé gan ni. In fact, mi ìtẹ̀ mọ́ mi ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyá, Báwo ni everything? Ṣé ṣáà wà okay? All right. Ẹ màá tún máa.
Bàbá, mo ní ìṣáájú mi lò ẹ bá má sùn síta kó fẹ́ sọ.
Yé.
Kí ni?
Ọmọ mi lè yí ni. Ọmọ mi lè bàbá kí àwọn bá kí àdínní yé.
Pẹ̀lẹ́.
Ó ti bọ́ wájú.
Ìpìlẹ̀ àwọn tí mi sùn ṣùtọ́.
Ó ti ń bọ́ sínú.
Ká sọ pé ẹ wọlé ni. Nǹkan tó jẹ́ yín yóò bá má jẹ yín.
Ibi lè tẹ̀mí lọ dá.
Bàbá. Ọ̀tá wọn lẹ́yìn ọmọ síwájú ni.
Ṣé rí kò parọ́. Ẹyẹ tó ń tọ́ lọ́hùn. Ṣé rí mo kàn rò pé kí n kàn rested níbí ká kò nínú gateway ká wá rest níbí níbi ìsùn lọ pápátá. N bá rí ọ̀hándù lásán ló ń bọ̀ ló bá kàn bọ́ sí ẹsẹ̀ mi ká ṣe ejaculation ẹsẹ̀ mi.
Ibi ìsàlẹ̀ ẹsẹ̀ ló kọ́kọ́ wà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ kí ni ẹ ti touching brain, ó touching brain mi straight. Mo kàn dìde, mo kàn dìde gánà. Ní ìbá wojú ló bẹ́ di mọ́mì, ó di mọ́mì.
Àjọ ni mo ní iṣẹ́ tó fi sá sẹ́yìn.
Kí n wojú mọ́mì rẹ̀ kí ni ẹ kàn tó ewé sí bákíyàdì mi níbí. Bákíyàdì ẹ náà bá mi ejaculate yẹn.
Ló fi fò síwájú látẹ̀yìn.
Ló bá tọ́jú kó lè ká bọ́ síwájú, iwájú yẹn ló ń ṣe lọ lọ́wọ́. Ló máa ní kí n wojú àwọn kí n ṣe.
Bàbá! Ṣé yóò ṣoore kó di bí?
Mo sọ, mo ní kí ni kílẹ̀ ní kí n ṣe, wọ́n ní kí n ṣe jàtẹ̀ fún àwọn, mo ní bẹ́ẹ̀ ní kí n ṣe jàtẹ̀ nǹkan mi ló máa ṣẹlẹ̀ o. Láwọn fáwọn àbá wò mí lójú ní ìwọ̀n lójú ọ̀sẹ̀.
Rónkẹ́, ìwọ ń ṣèjà pẹ̀lú ọ̀rọ̀ Lámìdí.
Jọ yé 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 mo kú ọ! Ah bàbá! Yé yé mo kú ọ! Bàbá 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 ah bàbá.
Máa bàbá sọrí lèlí.
Bàbá. Yé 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 yé.
Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Ayé ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń torí owó ṣẹ lọ́rùn. Wọ́n ń hùwà ìkà, wọ́n ń hùwà ọ̀dàlẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ Ọlọ́run, ẹ wo ẹ ṣe kàn dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹlẹ̀ láyé o. Mo ti ṣe yín, mo lámì ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ tó lọ.
Dídí tí n bá sọ pé nǹkan tó ń sọ yé mi, irọ́ ni mo.
Ọkọ mi, olówó orí mi, igi àdùbí olóòṣà mọ̀lété, ọmọ bí ìyá bá lè kú kó kú, bí bàbá bá lè lọ kó lọ. Ẹ máa dáríjì àbúrò yín ni, nítorí tá a bá ṣe Ọlọ́run ọba náà, ó máa ń dáríjì wá. Ẹ má wàá gbàgbé o pé mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé gbogbo ìgbà tí ẹ bá ti ṣẹ̀yàn, kẹ́ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé Ọlọ́run ọba lọ́ba àforíjì ni.
Ohun tó máa ń sún mi náà rẹ̀ rè, wàá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ dáadáa, wàá wá parí ẹ̀ bí ó ṣe dáa. Ó bẹ̀rẹ̀ sí ní kì mí orí mi wú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó bí láti ìdílé rẹ̀, gbọ̀ngbà tó máa parí ẹ̀, iṣu ìdáríjì yẹn ò fi bà á jẹ́. Àyàtọ̀ sí yẹn, tèmi àtàbúrò mi bá ń sọ̀rọ̀, ṣé yẹn sọ pé kí wọ ìyàwó mi kò nánú sí i? Béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ tèmi ti ń lọ ní ọ, tèmi àti ẹ̀ bá wà sí tí rúùmù wọn, àbá wà ní bẹ̀rẹ̀ tá à ń sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ò ní dá sí ohun tí ta bá sọ̀rọ̀ tán. What are you talking? Kí ló wá ṣe ń bí? Anyway, fún wa fásí tó bá sọ pé kán fún wọn fásí lédè Faransé, that is excuse wa ní ẹja sí.
Nígbà náà ẹ fi sùúrù sọ o, ọwọ́ kọ́ mi, ẹ ṣe jẹ́jẹ́ o.
Now, kí ló ṣẹlẹ̀ gangan kò yé mi.
Ṣé ní kan tẹ́ fún mi? Tẹ́ ní kí n fi sórí ìgbéri mi láfẹ́ sùn. Bẹ́ẹ̀ ni mo yẹ ṣe. Ọ̀dà mi àlá tí mo àlá báyìí. Ẹ bí pé bàbá gateman mi. For that matter, bàbá gateman mi ni mo rí pẹ̀lú ìyàwó mi Adérónkẹ́. Ẹ mo tún wá fọ́ ni o. Tí mo ṣe wá ní pé kí n mú bàbá yẹn báyìí. Ṣe bàbá yẹn gá mi lọ́rùn báyìí.
Ọlọ́run ní kí n jọ́ ọmọkùnrin bá pa mí.
Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Àwọn ibi tí wọ́n fi bá fi ọmọdé sí ni. Ìwọ mọ̀ pé afẹ́niláya kò lè ever fojú re wo ni. Bí kò pààyàn, bí kò pààyàn ni. Ìyẹn ni ìtumọ̀ kó fẹ́ pààyàn. Mo dẹ̀ mọ irú àbúrò tí mo ní. Tó bá rí bàbá yẹn bí ìgbà tó yẹ pé kó pa ni o.
Ah! Bọ̀dá mi, wàláhì tàlà mo ṣe wèrè fún. Mo fara ya, mo jẹ́ kó mọ̀ pé mi kò wá òkè.
Tó fẹ́ gbọ́, ìwọ gan fún ara ẹ, inú tó ń bí ẹni. Ó yẹ kó mọ̀ pé ohun tó kọ̀kọ̀ nìyẹn. Ibi tọ́rọ̀ dé yìí. Ẹ fi sórí ọwọ́ ẹ fún sáìsì ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́gbà gangan.
Bọ̀dá mi, ìyẹn ni kò ti price.
Yes o.
Ó dẹ̀ gbọ́dọ̀ pay.
Mi ò, èmi ò tẹ́ ń ṣe, mi ò nífẹ̀ẹ́ sí. Ẹ dìde, ẹ ló ń fún mi lówó yẹ. Àníkẹ́ yẹ, ó dá ìdè nǹkan mi á dùn bá. Ó dá ìdè. Ọ̀gá mi ló wà, mi ò fẹ́ kí a máa kò dáa. Ẹ máa sọ pé torí pé ẹ kéré, ẹ̀yin ló ń fún mi lówó. Ẹ máa dọ̀bálẹ̀ fún mi o, mi ò láìkẹ́ o, ẹ máa jẹ́ kí n gbàsọ lérú o.
Tó bá dọ̀bálẹ̀ láti ìsìn fún yín dọ̀la, kò sí tó burú mẹ́. Gọ́sùn ẹ̀ ló bá mi lé sọ fún mi pé ẹ ò sọ̀rọ̀ sí o, mo sọ̀rọ̀ sí, mo sọ̀rọ̀ sí, kò wọ́n ajá. Kí ló ràn pẹ̀lú ẹ? Ṣé o mọ̀ pé bàbá ìṣe mọ̀ pé ó tó bàbá fún wa? Ó sábẹ̀ sí níbẹ̀, mo ní get out, get out. Wọn á lókè, máa wá bí fúnra mi lójú mẹ́ẹ̀ kó dọ̀bálẹ̀ fún ọ, olóyè kó dọ̀bálẹ̀ fún yín. So ẹ má bínú bẹ́ẹ̀ sọ pé tọ́ yẹn àwọn mi kẹjẹ kó tọ́ bẹ́ẹ̀.
Ṣe rí anta gàfúrù láì, anta gàfúrù láì, anta gàfúrù láì tá ń ṣe yẹn, à ń tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run fárẹ́ fárẹ́ dẹ̀ ń dáríjì wa. Bẹ́ẹ̀ yìí bá wa ń bẹ̀ mí pé kèmí ń ṣe dáríjì pé ẹnìkan àbíùsì mi. Ṣèbó àbíùsì mi ni. Òun fárẹ́ fárẹ́ ló dẹ̀ gbà mí sílẹ̀ yìí. Bó bá sọ pé kí n páàkì ẹrù mi ká má lọ, kí n má ṣe fún. Ṣé rí èmi ti dáríjì o, kò ṣẹ̀ mí o, ẹlẹ́dàá yìí ń gbọ́ o, mo ti yọ̀ǹda o, kò jẹ́ mi lówó oṣù, kò ṣe kankan fún mi. Ó yọ Ọlọ́run o.
Bí mo sọ nítorí mo gba ọ̀nà ọmọ kékeré, mo sọ fún ẹ pé àwọn sọ pé bàbá wa ni wọ́n, àwọn náà bírú wa, wọn ò lè ní kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Ẹ láti wá lè fẹ́ jẹ́ ká mọ̀ pò títọ́, ó yá lọ mú bu ọtí tó bá dáa tí ò kí ń pààyàn, tó dáa fágbàlagbà, tó dáa fọmọdé, ẹ̀ kájọ fi rẹ́nu ara wa fúngbà àkọ́kọ́. Ìmọ̀ kémi àti yóò lọ́mọdé lè àti jókòó báyìí rí.
Ìyá òótọ́ ọ̀rọ̀ ni o, kò sẹ́ni tí ò níṣòro, díẹ̀díẹ̀ ló ń yàtọ̀, èyí tí ó ṣe wá tá ò ní borí ẹ̀kọ́ lọ́hùn má gbé bá wa o. Ọ̀pọ̀ ìṣòro ló wà ní kọ̀kọ̀, ní gbangba náà gbé tẹlòmíì sí. Ṣé rí kọ́ lọ́run bá kí ṣàánú wa ni? Yé ọtí pípa ire ni. Ẹ ṣé o. Ṣé ẹyẹ tó tọ́ lọ. Ṣé kìí ṣe lèmi jẹ́ kó ojú yẹn bá ṣe bọ̀nàbọ̀nà?
Kò irọ́, kò kí ń pààyàn o. So èmi àti àmà tó sì ní àmà fi nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀ ṣẹ́tì ẹ̀nà máa wá ṣe bẹ́ẹ̀ sí. Láti òní lọ, ìjà parí láàárín bàbá Àti àwọn ọmọ ẹ̀ kò sí jà mọ́. Bí àwọn náà gbé tọ̀dọ̀ ẹ̀ sí. Mo wá lift embargo lórí pé kẹ́ ẹ máa wọ anywhere àti bá ti wọ̀ yẹn ni kẹ́ ẹ wọ chess. Ẹ dá gọ́gọ́ ọtí ọmọ ni o.
Òun ni mo ti sọ, ọtí pípa yẹn ni. Ṣé rí bí yẹn bá ṣẹ̀ṣẹ̀ tí mọ̀ tí bó bá ń di júmọ́ agbárí rẹ̀, ó máa gbọ́wọ́ ọkàn jáde ni. Ń bọ̀. Ah! Kìíní ó mú kú yéè. Kìíní yẹn ń jakulẹ̀ tìlé nínú. Ó mi jà ròdòròdò. Èyí tó lè ọlí pípa ó tọ́ mi rẹ́ mi. Yéè. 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 Ah. Yé. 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 Kìíní yẹn yé. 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 Ah.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ah, kàkà. Yé.
O máa wá lọ síta sí i, wà lọ ṣí géètì yẹn lẹ̀, wà gbé mọ́tò sí, wà wá padà wọ kọjá lọ gbé bàbá yìí. Ìgbà la máa dọ̀pẹ̀ sí. Kíákíákíákíá. Kọ́kọ́ lọ sí géètì fún ara ẹ̀ náà. Kò ní sọ pé wà padà wá padà.
Astagfirullah.
Sallu ala Nabil Karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala Nabil Karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala Nabil Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí a ti ń ṣe àdúrà yìí látàárọ̀.
Àwọn afáàní gẹ́gẹ́ bí a ṣe ń bá àdúrà bọ̀ látàárọ̀.
Ọlọ́run ó gbọ́ àdúrà wa o.
Wọ́n lọ́wọ́ á gbọ́ àdúrà wa.
Ní ìsìn àti bá ètò ọ̀hún débi pé.
Wọ́n ní ní ìsìn àti bẹ́ẹ̀ tọ̀hún débi pé.
Gbogbo ẹni ó bá fẹ́ tọrọ kí wọ́n wá máa tọrọ ní ìsìn.
Gbogbo ẹni tó bá fẹ́ tọrọ kí wọ́n máa tọrọ ǹsìn.
Àsìkò rèé láti wá tọrọ.
Wọ́n lásìkò rèé láti máa tọrọ.
Bísímìlà.
Ẹ̀rí owó yìí, ẹ bá ń fi tọrọ àdúrà fún àbúrò mi wípé bí gbogbo nǹkan ṣe ń dùn tó ṣe ń dùn yìí, àpadà sí burúkú lọ má jẹ́ òrè. Tí wọ́n bá ń gbàdúrà fún ìyàwó ẹ̀ náà pé àlékún ọmọ kọ́ lọ́hún tó bá wa fún lọ́mọ mi tó máa gbẹ̀yìn tẹ́sán. Bismillah.
Ni yóò jẹ́ kó ní ìsàyí jẹ́.
Gbogbo àdúrà tá à ń tọrọ yóò ṣẹ kò ní ṣàìṣẹ. Gbogbo àdúrà tó bá ṣẹ kó máa kẹ̀yìn àwa. Gbogbo àdúrà tó à ń tọrọ tó bá ṣẹ kó máa ṣẹ̀yìn àwa. Gbogbo àdúrà tá à ń tọrọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Àwọn bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọpẹ́ wa pọ̀ níwájú Sàtíà.
Wọ́n lọ́pọ̀ wá pọ̀ níwájú Ọlọ́run rọ́bì.
Ní báyìí.
Wọ́n ní ní báyìí.
Tó wọ́n ti tọrọ.
Wọ́n ní wọ́n ti tọrọ.
Ọlọ́run sì ti gbọ́.
Ọlọ́run sì ti gbọ́.
Ṣé wá rí wọ́n ní ká tún fi kún.
Wọ́n ní ká tún fi kún.
Wípé àbúrò àwọn.
Wọ́n ní pé àbúrò àwọn.
Kí ìyàwó rẹ̀ ó bímọ.
Wọ́n ní kí ìyàwó rẹ̀ ó bímọ láyọ̀ àtàláfíà.
Àbílé àbílé àbílé.
Wọ́n ní kí ìyàwó rẹ̀ ó bímọ àbíró.
Ọlọ́run ó gbà fún abẹ́.
Àmín.
Ṣùgbọ́n ṣáájú.
Wọ́n ní ṣùgbọ́n ṣáájú.
Wọ́n ní ká tó bá tọrọ àforíjì.
Wọ́n tún ní ká bá wọn tọrọ sígì fárò.
Fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ táwọn ti dá.
Fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ táwọn ti dá.
Ní báyìí àwọn àṣẹ astagfirullah.
Wọ́n ní ní báyìí a máa ṣe sígì fárò 10. Iná lágàfúrò yìí àfìsí kọkànlá rẹ̀.
Tó bisimilahi.
Bisimilahi. Astagfirullah, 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 inna Allaha ghafurur rahim.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adáfúyẹ ìyàfá o.
Amina.
Kí ló dé mi sọ pé ká máa wọnú ilé mọ́? Ok, màá fún yín ní ilé yìí torí pé à ń gbàdúrà lọ́wọ́, màá fi yẹn ọ̀nà yín, á tún wọ̀nyí sí.
Kò burú. Ṣẹ́rí lèlí mi ò lọ́rọ̀ ni màá bá yín sọ, màá wo tọ́lọ́ mọ́ yí lára. Ẹ̀yà àfà, àdúrà lè máa jókòó ṣe, lè máa jẹ́ pé Ọlọ́run máa dàálù yìí láyà, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jókòó ṣe.
Àmín.
Àdúrà tẹ́ ẹ jókòó ṣe lèlí pẹ́pẹ́ pẹ́pẹ́ lójú inú ni, kò yẹ kẹ́ ẹ jókòó ṣe àdúrà, kò yẹ kẹ́ ẹ jókòó ṣe ẹtẹ ìlú sùúrù náà.
Ẹ sì blind ìjókòó àdúrà yìí gangan gan nínú yìí.
Ẹni tó mú ìjókòó yìí wá sáyé lónìí.
Bàbá lẹni tó mú jókòó wá sáyé.
Àwọn náà ni.
Wọn láwọn náà ni.
Alhaji Lọ́lá.
Alhaji Lọ́lá.
Babájídé Ahmed.
Babájídé Ahmed.
Àfa o, ṣé ara àwọn méjèèjì yìí ọ̀n yẹ lẹ́ni yẹ kẹ́ jókòó àdúrà fún. Ṣé ń gbọ́? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yìí dáadáa. Gbani sickness, wọ́n gbé mi lọ sọ́sibítù, wọn àti wá wò mí. Fáàmì ní ìdè lọ́sibítù kí n bọ̀ lílé lélẹ̀. Èmi mọ̀ pé ilé àdúrà. Ìtorí pé Ọlọ́run rí pé nù tèmi dáa ló jẹ́ kí n gbàdúrà yìí. Ìwọlé tẹ ta ló mọ̀ tó ń jẹ́ Sẹ̀bílì?
Sẹ̀bílì. Bàbá, Sẹ̀bílì tẹ mẹ́nu bà yẹn, mo mọ Sẹ̀bílì kan lóòótọ́. Ìgbà yẹn ni a jọ wà ní Ìbàdàn. Sẹ̀bílì jẹ́ ọkùnrin àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ mọ̀. Ná àwọn òbí wa ò fẹ́ ká fẹ́ra, àmọ́ mo kúkú lóyún náà. Ṣùgbọ́n wá jẹ́ ìyàlẹ́nu fún mi wípé Sẹ̀bílì lè fi mí sílẹ̀ kó sá lọ pẹ̀lú oyún nínú.
Rónkẹ́, Rónkẹ́, ọ̀rọ̀ gbogbo àwọn àṣàmọ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ kò yé mi o.
Sẹ̀bílì, nígbà tèmi àti ò kì í ṣọmọdé, mo sọ pé mo ti fẹ́ra kù.
Ọ̀fẹ́ ra kù, ọ̀fẹ́ ra kí wọ́n á ní ìtumọ̀ yún.
Ṣé mi kúkú mọ̀ pò yí ẹ̀? Ó dáná mo ti lóyún.
Olóyún, olóyún, èmi ò rí sí gbogbo olóyún olóyún yìí o. Olóyún bò ní.
Kì í ṣe pé mo fẹ́ dàdé nígbà tí mo kú mọ̀ pàjọ ṣe náà ni.
Kí ni àjọ sí?
Àmọ́ nǹkan tó bá fẹ́ ká ṣe sí ni kò sọ fún mi.
Kí ni a ṣe sí? Ìwọ ní ọlọ́mọ nǹkan tó bá fẹ́ ṣe sí, èmi ọmọ nǹkan tó bá lè ṣe sí o.
O wàhálà tó kàn tiẹ̀ wá ń bẹ̀ ń sìn ni pé wọ́n ti warn mi gan pé kí n má ṣẹ́yún. Mọ́mísí mi ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́. Tó bá gbọ́ pé mo fẹ́ ṣẹ́yún lásán, wọ́n máa para wọn sí mi lọ́rùn ni.
O ò lè ṣẹ́yún. Àwọn pẹ́rẹ́ǹtì ọ̀gbọ́dọ̀ gbọ́. Tó o sì mọ̀ pé kò sí pé àwọn òbí rẹ̀ wọ́n nífẹ̀ẹ́ kémi àtẹ̀ká fẹ́ra wa. Ọwọ́ àlọ́ pẹ́rẹ́ǹtì ọ̀gbọ́dọ̀ gbọ́. Ó lọ wá nǹkan tó ṣe sí ni mi ò rí sí gbogbo eléyìí. Kí ló dé?
Sẹ̀bílì.
Kí ni iṣẹ́ mi tí mi ò ti ọdún wọn ni kí n máa rọ́gọ́ òun fẹ́ dá olólóyún oyún.
Sẹ̀bílì ṣó fẹ́ nà mí ni?
Ṣé mo ti dẹ́ka mi bọ́tọ̀ ni?
Ẹ ṣó wá fẹ́ nà mí ni?
Èmi ò rí sí.
Àmọ́ bàbá, níbi tí ẹ wá bọ́rọ̀ dé yẹn, ó tiẹ̀ dá àwọn àáfàá wa náà wà bí báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin àáfàá. Ṣé ti rí ọkọ mi Jídé tó wà lórí ìjókòó yìí? Kò fi ìyàtọ̀ sí rárá. Bó ṣe ń tọ́jú mi náà ló ń tọ́jú ọmọ. Ẹ wò ó, ẹ jọ̀ọ́ ẹ wá bá mi ṣàdúrà fún un. Kíṣẹ́ má di ìṣẹ́ mọ́ lọ́wọ́. Bàbá, ẹ̀yin náà ẹ bá mi ṣàdúrà fún ọkọ mi yìí. Wípé kí n bí ọkùnrin àbíró, kí n bí obìnrin àbíyè fún un. Torí pé èèyàn dáadáa ni sí mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàdúrà.
Wàá dẹ̀ bímọ yẹn. Ẹ bá ń ṣàmì gbá bímọ yẹn.
Àmín, àmín, àmín.
Tẹ́mi ẹ bẹ́ ti gbé á bí. Ṣùgbọ́n lẹ́ni ọ̀rọ̀ tí mo ń béèrè á yé gbogbo ìṣẹ̀ yìí o. Ṣé bí wàá bá rí Sẹ̀bílì, wọ́n lè dá mọ̀?
Ṣé mi ọmọ sí i? Sáà tí ẹ jẹ́ kí n fojú mi rí nǹkan tó ń sọ láyọ̀ àtàlẹ́.
Ajé ògúngún ní sọ.
Sẹ̀bílì, ṣó dá ẹ lójú pé gbogbo ohun tó sọ yìí bó ṣe sọ yìí gangan lórí?
Bọ̀dá. Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n máa parọ́? Ọ̀rẹ́ mi náà mọ oróyàn tí mo jẹ́. Bí mo ṣe ń ju jíjà tí mo ń ju jíjà ni mo bá rí báàgì o. Even gan mi ò mọ oróyàn tó jù tí mo ṣe gbé nu bá ní pé kí n kú gbé wá sọ́dọ̀ yín àti ọ̀rẹ́ mi.
Jídé, ṣé ìwọ náà gbà pé gbogbo ohun tó sọ yìí bẹ́ẹ̀ lórí?
Ẹ bọ̀dà kò lè parọ́.
Tó o bá ti gbà pé kò lè parọ́ Jídé, wàhálà ti dé. I'm telling you, àti ní problem. Reason rèé o, sórí àwọn tí wọ́n sanwó síbi tí wọ́n sọ sí àwọn ọ̀yá wèrè náà. Ṣùgbọ́n àwọn sanwó síbẹ̀, mo fi ń dẹ lójú tó bá tílẹ̀ bá ṣú, wọ́n máa wá owó yẹn lọ bí tó ń sọ sí o. Sòmí ní ìtàn bá ti rí, ó láìpẹ́ kò tó wá mọ́ ọlọ́pàá dání ibi táwọn èèyàn wá bàjẹ́ sí gangan nìyẹn. Tá bá wá rí àwọn èèyàn kan tó ń rò pé wọn ò rí ohun tí wọ́n ti rí, tí wọ́n mọ̀ pé ibi ló gbówó wọ̀, I'm telling you, tí ọlọ́pàá bá débi, everybody tó wà níbí ló máa dáhùn fún. Ìṣòro tó wà ń bẹ gangan nìyẹn o.
Ẹ bọ̀dà, kí la máa ṣe é sìn?
Ẹ kì í ṣe pé bóyá èmi náà ti rò ó, bọ̀ mo wọ̀ mo kàn wò pé tí ẹ ò bá tẹ bá rí lọ́nà tí mo rí, because bóyá wa ó lè rò pé àwọn èèyàn ò rí òun kàn rí. Ọlọ́run kò ṣọ́ wa lọ́wọ́ ẹni tí àwùjọ tó ń ṣọ́yàn ni.
Èmi ò fẹ́ kó jẹ́ pé mú wàá kó wàhálà tèmi báyìí, n bá ní pé kẹ́kú jẹ́ ń dá padà síbi tí mo ti gbé wá.
Bó ṣe ronú. Ìbàdàn, Ìbàdàn. Ìwọ ló máa jẹ́ kó mọ̀ pé Ìbàdàn ló ti wá. Wọ́n mọ̀ pé irú opportunity tó bá ti wá, èèyàn gbọ́dọ̀ lò nítorí èèyàn lè má rí irú ẹ̀ mọ́ láyé tó máa fi kú. Níta máa ṣe rè, tó bá ti ṣe díẹ̀ sí i, à lọ wọnú igbó kan ṣúrú, à gbẹ́lẹ̀, à rí owó yìí mọ́. Tí àwọn tó ní owó tó bá tiẹ̀ wá ń wá ẹbọ, àbálẹ́ nìkan tó sọ fún wọn pé Sẹ̀bílì ló gbówó, àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọlọ́pàá wá àdúgbò yìí. Tó bá délé wa, tó bá ti rẹ́ni tì, tá bá wọ owó ẹ̀ ní ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì tí anybody ò sọ nǹkan kan mọ́, à gbówó síta, à bẹ̀rẹ̀ sí ní ná. Ṣùgbọ́n jẹ́ kí n jẹ́ kó máa yé ọ Sẹ̀bílì o, lábẹ́ bó ṣe lòun kórí, a ò mọ iye tó wà ń bẹ̀. Ìlàjì ní tiẹ̀ o, because mo jẹ́ ẹ̀dá kan tí ó máa ń ṣìtẹ́ ẹlẹ́dàá ẹlẹ́dàá. Ìwọ lọ́lọ́run fi ta lọ́rẹ. Bọ̀ àǹfààní pé òun gbé pẹ̀lú mi tí wà tàbúrò mi dẹ̀ yọ̀yọ̀ yẹn làwa fẹ́ jẹ. A máa pín méjì ní hi, mo ti ń pín nìyẹn o. Àgbà half. Èmi àti brother mi làwa ṣe half. Ṣó faramọ́ àbó faramọ́?
Èyí náà dà.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí lẹ rí sí ìmọ̀ràn tí mo mú wá?
Ẹ bọ̀dà, kí mo tún fẹ́ sọ, ẹ ti sọ tó jù ń bẹ́ẹ̀. Ẹ bọ̀dà, ọgbọ́n tẹ́ fi jù wá lọ, ń tán pè lágbà ọ̀hún lẹ fi hàn wá. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi náà mọ̀, mo bẹ̀rù ọlọ́pàá kọjá nǹkan mi. Ìyẹn tí ẹ fẹ́ gbọ́ ọ́ ká tó pé pàdé lẹ̀, ń ti sá lọ.
Ẹ irú situation báyìí ọgbọ́n lè sá fágbàlagbà kó lọ ọjọ́ dọ̀dọ̀mọdé ló máa wá. N tó máa wá ṣe lè Sẹ̀bílì, gbé nǹkan ẹ̀ máyà, gbé lọ sí sọ̀tà máa ń kó pọ̀npọ́n àtàwọn irinṣẹ́ sí, kó pọ̀npọ́n lẹ̀ lórí, kó wá tí, kó mú kọ́kọ́rọ́, kó mú sápò fún ara ẹ̀ títí tó máa fi di alẹ́ tá máa fi gbé lọ tílẹ̀ máa fi ṣú dáadáa jẹ lé lọ.
Ẹ ṣé bọ̀dà, ẹ ṣé bọ̀dà. Bọ̀dà. Kárí mọ́lẹ́kẹ̀.
Wàhálà wà ń bẹ tó wọ́n bá wà ní. Jídé, bínú, ta ló mọ̀ bí ẹ bí Sẹ̀bílì?
Ẹ bọ̀dà, mi ò mọ èèyàn kankan mọ̀. But the only thing tí mo gbọ́n pa ẹ̀ ni pé ó fún èèyàn kan lóyún Ìbàdàn ló fi sá wá s'Èkó.
Ǹjẹ́ o ever introduce anybody sí ẹ tó jẹ́ bí tó ti ẹ̀ mọ̀ ẹ́ mọ̀ tàbí tó mọ̀ pé bí ló ń gbé?
Irọ́ o, irọ́.
Jídé, àsìkò tó máa mọ̀ pé lẹ́gbọ̀n ládé orí mi kò sùn, mi ò mọ̀, ó ń fún mi gan problem. Ọlọ́run, ní tí bá ti ní kò ṣe ni kò máa ṣe. Màmá stay láti ṣe nǹkan tí mo ní kò ṣe torí ara ẹni, torí ara ẹni. Sáré bàbá, ó lè jìyọ́ nù ẹ̀, ó lè jìyọ́ èyí tó trust o. Ta lọ́rọ̀ bá kó bá kọ́kọ́ bá yẹ wá. Bọ́sùkú ọmọ Ìbàdàn ni olóròpọ̀ gbọ́ kó lọ́gbọ́n ọgbọ́n náà kọ́ náà gọ̀ because mo lọ́rọ̀ Ìbàdàn tó wà òkè torí ẹ̀ pé gan.
Ìṣòro ayé mi ó ń bá wa dọ̀rọ̀ ìtàn o. Àìní ayé mi ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn.
Bó pẹ́ títí akólòlò mi á pé bàbá. Bọ́dà, bó pẹ́ títí akólòlò mi á pé bàbá. Ìṣòro ayé mi tó lè bí àpáta o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Kó o níbi ẹgbẹ̀rún.
Bọ́lá. Bọ́lá. Fún wà tí fún wa má ronú pọ́n rẹ̀ ni o, fún gidi owó yìí sí o. Ìdí má wojú ẹ̀ rárá o. Má orí ẹ pé, orí ẹ pé ha yà ẹ gbà gbà gbà. Orí ẹ pé ẹ filẹ̀ filẹ̀ ojú kúrò ojú kúrò.
Ọmọ tó wá ṣẹlẹ̀ báyìí, kọ́sì yẹn gbọ́dọ̀ pẹ́ mẹ́, ó ti bu ilé òun fúnra rẹ̀, a máa gbé wọnú gbà gbọ́dọ̀ sí síbí o, a máa lọ sí sínú igbó kan gbégbégbé. Mo ti lọ, mo ti wo bẹ̀ẹ́lẹ̀, mo ti wo bẹ̀ẹ́lẹ̀, ibẹ̀ náà mo ti rókù ibi tá a máa sín sí, ibẹ̀ náà mo ti rí okùn tí ó pa á. Ọmọ Ìbàdàn ó ti gbọ́ bẹ́ẹ̀.
Ó dàrú mi o, ẹ bá ti wá dẹ̀bọ̀ àrùdà yóò. Lọ́dún tó sì ní tẹ̀lé bọ̀ àrùdà o. Àrùdà làgẹ́ o. Àrùdà lóko àrùdà lọ́nà. Yóò fi délé ọwọ́ ọ̀rọ̀gún ọ̀rọ̀mọ ògbó. Ògo dèrèlú tó tún wò ó. Àwọn ọgbẹ́ ayé ọ̀rọ̀ ìbá àwọn ajínigbé ọ̀dàrúgbó. Ẹ bá ti wá dẹ̀bọ̀ àrùdà ayé o. Lọ́dún tó sì ní sẹ́rẹ̀ bọ́ àrùdà o. Ìmọ̀ wí lónìí ọ̀dà ṣẹ́. Ẹ̀bà onílé mojúbà kí n tó wọlé. Aago alamọ́bòde oṣù. Báyà òṣùpá ṣe ń bodè fọlọ́hún. Ẹ̀yìn ẹ dákun, kí ló kọ rẹ yín ọ̀hún tí jẹ́?
Sẹ̀bílì ló ń jẹ́.
Tọ́ Sẹ́bìlì. Ìwé ẹran yìí mo gbókọ̀ rẹ dà lónìí, èyí ṣẹran mọ́ o. Sẹ́bìlì lọ jẹ́. Sọ́gbọ́n bí n bá ti ń pè ọ́ ní Sẹ̀bílì, kẹ́lẹ́dàá rẹ̀ ò máa gbàbọ̀dè kọ́ máa jẹ́ mi ní òde mi. Ọgbọ́n tí ẹnìkan gbọ́hùn ẹnu mi nì. Ọgbà ní kọ́ ọgbà ìtí ń bá sọ lónìí. Sẹ̀bìlì nìwé ẹran yìí jẹ́ o. Bí n bá ti wá ń gbé Sẹ̀bìlì abo, kẹ́lẹ́dàá rẹ̀ ò máa rọ̀ mọ́. Torí ìwọ ti di Sẹ̀bìlì akọ. Ìsìnkú tó kú ó ti di Sẹ̀bìlì abo. Sẹ̀bìlì o, wàá jẹ́ mi ní òde mi. Iyọ̀ eléégún bá pe eégún ní jẹ́. Ibi yọ tí olóró bá gbòòrò ní gbọ́nà. Lákẹ́sẹ̀ níṣẹ́ láwùjọ òwú, tìjì mẹ́rẹ̀ níṣẹ́ láwùjọ àwọn ẹranko. Àbàtàlákẹ́ má bá dá lòsòkè ọ̀gbà. Sẹ̀bìlì jẹ́ mi ní o, òun ni kò jẹ́ mi o. Sẹ̀bìlì jẹ́ mi ní o. Ó ṣeun Sẹ̀bìlì. Àwọn ọ̀rẹ́ rẹ yìí torí wọn mo ṣe pè ọ́. Ìsìnkú níwọ̀. Òkú tó bá ti kú kì í bára ayé wíjọ́ mọ́. Wọ́n wá sọ fún mi wọ́n ládèhùn ń bẹ láàárín ìwọ àtàwọn. Àdéhùn tí ń bẹ láàárín yìí, mo fẹ́ kọ́ ọ lọ fi rọ́gì ìgbàgbé. Má dà wọ́n láàmú o, jẹ́ wọn ráyè tí wọ́n ṣe o. Ẹgbẹ́ òun mi o. Yóò.
Gbà fọ́ṣà bọ́n ṣe ń ṣe gan-an nù yóò máa ju ẹ̀ṣẹ̀.
Ayé mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ wẹ́ ogun sí. Yàbílì akọ dára ṣàṣà ó gọ́ bá ń wá ṣẹ̀bílì abo lọ. Ṣẹ̀bílì akọ sóǹgbọ́ dára ṣàṣà gọ́ bá ń wá ṣẹ̀bílì abo lọ. Ṣẹ̀bílì gorí rẹ̀ ọ̀gbámọ̀dé, kẹ́lẹ́dàá rẹ̀ ọ̀gbámọ̀dé. Èmi mọ̀ ń sọ̀rọ̀ àdàfíìrù sọkùnrin gbẹngbẹlẹ kú orí omi ìtàkùn tí fọ́ni lágbè lẹ́ẹ̀mejì. Ìwádà ṣẹ̀bílì o, ẹlẹ́ẹ̀kejì rè wá dá mi ní òó tèmi. Ǹjẹ́ eléégún bá pé eégún ní jẹ́, ǹjẹ́ tí olóró bá poró ní gbọ́nà. Ṣẹ̀bílì pípẹ́ tí mò ń pè ọ́, mo fẹ́ kọ́ ọmọ lọ wàrún ni. Bíná bá sunsun àjẹ́, bọ́ọ̀rùn bá sunsun àgbéjùnù, jẹ́ mi ní òó tèmi. Ṣẹ̀bílì jẹ́ mi ní òó. Ṣẹ̀bílì o, wọn lẹ́ẹ̀kejì rẹ̀ rè o. Wà àwọn ìdáadáa, àwọn ọ̀rẹ́ rẹ̀ yìí, ìpínyà dé láàrin ìwà àti wọn lónìí. Kó jẹ́ kí wọ́n rójú sáyé wọn o. Lílọ tó ń lọ báyìí, Ṣẹ̀bílì, àwọn ọ̀fẹ́ kọ́ lọ bọ́ ọ̀rọ̀ kí ìgbàgbé mọ́ ni. Kọ́ ọ bá tiẹ̀ lọ mọ́ dà wọ́n láàmú o.
Gbàfọ́ṣà bí ó ṣe ń ṣe gan-an náà nù yóò máa ju ẹ ṣe.
Mo dé ìyá mi, ọ̀bẹ gẹ́gẹ́ ní ìyá àjídàgọ̀rọ̀ ara. O ṣeun. Ṣẹ̀bílì o, mo ti pa lẹ́ẹ̀mejì, ẹ̀kẹta mo fẹ́ pè yí o. Bá a bá gbókùn gbogbo, èmi àní àlàyé ní dáhùn. Èmi ti gbókùn gbogbo báyìí, èmi àti ẹ̀fẹ̀ kọ́ fọhùn là láàyè mọ́ o. Èmi fẹ́ kọ́ máa fọhùn làjú lé ọ̀run. Ibẹ̀ ni kọ́ máa gbé kóde wúrẹ́ jẹléjẹlé kọ́ dàgùn. Ṣẹ̀bílì akọ ọba dára ṣàṣà kọ́ bá ń wá Ṣẹ̀bílì ìhàbò lọ. Ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ wọlé láìsí lẹ́kùn. Ìkẹta náà mọ̀ rèé. Nígbà yẹn rẹ ní ẹ̀ẹ̀mẹ́ta là gbókùn gbogbo. Èmi tí wàá gbókùn gbogbo báyìí o. Kókò ọ̀dá mi lóhùn gbogbo. Iye egun bá pé egun lẹ́gùn jẹ́njẹ́ olóró bá gbòòrò ní gbọ́nà. Takẹsẹ ní ṣe láwùjọ òwú, tìjì mérè ní ṣe láwùjọ àwọn ẹranko. Gúnugún àrùn dé lónìí, wọ́n mú ọ lè wàrùn. Àkàlà ọ̀rùn dé lónìí, Ṣẹ̀bílì ó ṣe tán ó mú ọ lè wàrùn. Ìwàrùn ni ọmọ lọ, èèyàn tó bá ní tòtò màrí ọmọ sàn. Ìwàrùn lomi ń gbé wọn lọ, níwàrùn ìwàrùn lomi ń gbé wọn lọ. Ṣẹ̀bílì o, wá jẹ́ mi ní o, ò ní kọ́ jẹ́. Ṣẹ̀bílì jẹ́ mi ní o. Ṣẹ̀bílì, ìkẹta rẹ̀ rè báyìí kọ́ wa máa lọ kọ́ lọ fọ́ọ̀rọ̀ sí ìgbàgbé. Gbogbo ohun tí ń bẹ láàrin ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ, ara wa ìwẹ́yìn o. Má bójú wẹ̀yìn mọ́ o, ọlọ́mọ láyé. Òkùtọ́ bá lọ́mọ láyé ní máa wẹ̀yìn wò. Ṣẹ̀bílì.
Gbàfọ́ṣà yóò máa ju ẹ ṣe.
Bó ṣe ṣe gan-an náà nù.
Èmi náà lọ, nǹkan ti parí. Èyí tó kù ní ìsìn sẹ́ẹ̀bì ìtọ́jú ọ̀rẹ́ ti àti pa. Eléyìí náà bẹ́ẹ̀mi tiẹ̀ náà bá ti wá bọ́ ish.
Bàbá mi ò, àràmú aláàrẹ̀ bàtí ní Júmọ́rí. Ọmọ kájí àgàrà fóun lọ́dún ọlọ́mọ bàbá wẹ̀wẹ̀. Òkú má ti fún ọmọ lọ́pọ̀ ọ̀bẹ̀lẹ̀ sùn ọmọ ẹni pọ̀rọ̀ lọ́pọ̀ ọ̀bẹ̀lẹ̀ tó gbọ́ aláàrẹ̀ bàtí wọn arákùnkùn jẹ́. Ọmọ dúdú kò dúdú ọdún mọ́jẹ́ ìtùwẹ́rù tìṣù lẹ́wù bẹ́ẹ̀ làwọn bàbá yín ṣe ń ṣe lọ́jọ́ sí.
Ẹ ṣe mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun sí ìbà lónìí. Ẹ̀yin tọ́láyé màmá rí bá o. Ọ̀dàrú mi o. Ẹbọ yìí ti wá dẹ̀bọ àròdà o. Ṣẹ̀bílì tí ń bẹ nílẹ̀ yìí mọ́lọ́dàrú mi o. Ẹ̀yin tọ́láyé mọ́ fẹ́ fi ṣẹbọ àròdà ni tọ́tún tó sì ní ṣẹbọ àròdà o.
Ó dàrú bí o,
Gúnugún tí balẹ̀ tí jórí, ẹ wá górí ṣẹ̀bílì o.
ó dàrú dà o, tọ́tún tó sì ní sábà.
Àkàlàmọ̀gbò tí balẹ̀ tí jẹ́dọ̀, ẹ wá gbé ẹ̀dọ̀ ṣẹ̀bílì.
Ó dàrú bí o, ó dàrú dà o, tọ́tún tó sì ní sábà àrúdà o.
Tẹ̀tẹ̀rẹ̀ tí balẹ̀ tí jẹ́ fún akọni, ẹ wá gbé ìfún akọni ṣẹ̀bílì ká ẹ gbé rọrùn ni o.
Ó dàrú bí o, ó dàrú dà o, tọ́tún tó
Ọ̀dọ̀wọ́ yín o, ẹ̀yin Àjàgùnmọ̀lẹ̀. Àgbà ní tíwájú agbẹ́nijáko, ẹsẹ̀ méjì ní jíyàdù ọ̀nà gòròyà gòròyà. Adé fún ọ̀run lọ́jọ́ aṣọ Abù fún 40 ìkẹ̀lẹ̀. Ǹgbà tí wọ́n ń sọ̀rọ̀ ń fẹ́ ń jọ́sì, tí wọ́n ní wọ́n kára ńlẹ̀ ẹbọ ni kí wọ́n ó ṣe. Ìkẹ̀lẹ̀ nìkan lọ́gbọ́n rúrú ẹbọ lóru. Òun mà lọ gbọ́ tàtùkù èṣù tó tù. Lópò bá yẹ̀ ńlé ọba Ọ̀yọ́. Wọ́n bá ránṣẹ́ sí wọn, wọ́n ní wọ́n wá bòkú rèwàlẹ̀. Ọ̀rùn lọ́jọ́ aṣọ ìní múlòbòkú lọ sísà. Ìkẹ̀lẹ́ òbòkú lọ sísà. Ìkẹ̀lẹ́ ọjọ́ òun ńláṣọ pupa. Aṣọ pupa kì í hàn bòkú lọ sísà. Ìgè wá daṣọ pupa lónìí o.
Aṣọ pupa kì í bókun lọ sísà, aṣọ pupa.
Jídé náà mọ̀ daṣọ pupa.
Aṣọ pupa kì í bókun lọ sísà, aṣọ pupa.
Èmi gbàbọ́sà náà mọ̀mọ́ daṣọ pupa lónìí o.
Aṣọ pupa kì í bókun lọ sísà, aṣọ pupa.
Èjìrẹ́ òyì láàkín náà mọ̀ daṣọ pupa.
Aṣọ pupa kì í bókun lọ sísà, aṣọ pupa.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà mọ̀ daṣọ pupa lónìí o.
Aṣọ pupa kì í bókun lọ sísà, aṣọ pupa.
Tó ẹ̀ǹtẹ́ láyé wá gbóhùn mi rọ̀rùn Ṣẹ̀bílì, mo pè ọ́ lónìí o. Ikú ni mo pè ọ́ fún, àrùn ni mo pè ọ́ fún o. Àṣekágbọ́ ọ̀hún rèé. Kọ́ wá tí kán báyìí, kọ́ ọmọ lọ wàrún. Ìwàrún ni kọ́ ọmọ lọ o. Èèyàn tó bá ní tó tòǹbàrì ọmọ sàn.
Nbí wàrún lomi ń gbé wọn lọ ìwàrún ẹ̀yin ayé ẹ gbọ́dọ̀ yìí ṣe lọ́ọ̀mí o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́yìn o, mo dúpẹ́ o. Ayé dúpẹ́ lọ́wọ́ òrùn tá a ní ọ̀ràn èyí tó ràn wọ́n jù. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tí wọ́n bá múlẹ̀ tí ọ̀dà ni sẹ́bílì ànìkọ́ ọmọdé àwọn èèyàn rẹ̀ láàmú mọ́ o. Ìwàrún ẹni bá ní tó tòǹbàrẹ̀ ọmọ sàn, ìwàrún lomi ń gbé wọn lọ o. Ẹ máa jẹ ìgbèsè tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ti ń jẹ sẹ̀bì lílẹ̀ ń jẹ ẹ máa yé o. Kẹ́yìn bá lè rojú ráàyè ṣe tiyín ni o. Ó di kẹ́ ẹ máa gbádùn láyé, kẹ́ ẹ máa yáyìn bí ìrànú ṣúgà. Ọ̀yà ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ọwọ́ àlàáfíà làáfi jẹ́ o. Ẹ bẹ̀rẹ̀ sí jẹ. Àjẹgbé ni gún jẹbọ, àjẹgbé mi ti kàlòkàlò. Bígún bá jẹbọ àjọ gbà, bákàlà mọ̀ngò bá jẹbọ àjọ o. Àìfọ̀rọ̀ pápá bẹja, àìfọ̀rọ̀ odò, àìfi báwọn tẹ̀kùn. Ètò ẹsẹ̀ lẹ́nu làṣẹgbè. Ó dífá fún Ṣàngó, ọmọ ajá wọn jẹ̀bi. Ọjọ́ Ṣàngó jà tó lóun ó wo gbalẹ̀, Ṣàngó jà ó lóun ó gbàgbé èèyàn. Pápárò bá jẹun lóko lóko tán, orin làparò máa ń sẹ́nu. Mò ń rà, mò ń jẹ, mò ń múra o, mò ń jẹ, mò ń múra lágbà ròǹkè o.
Anta gafuru láì, anta gafuru láì, anta gafuru láì, anta gafuru láì.
Babájídé, Babájídé. Babájídé. Babájídé, kí ló dé? Ó dé tí ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ó tún jókòó kalẹ̀ bí o tún ronú. Ṣàánú mi o, mo fi Ọlọ́run bẹ̀ o. Má sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí. Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Ó wá jókòó kalẹ̀ sí bíbáyìí, ó bẹ̀rẹ̀ sí ní ronú.
Mami, mami, ẹ jẹ́ kí n ronú. Ah, ṣé ọ̀rọ̀ mi ò tó ronú ni? Ẹ sọ fún mi náà, ṣé ọ̀rọ̀ mi ò tó ronú? Ẹ̀yin náà ẹ̀wù náà, láti gbà tẹ́ ti rán mi lọ secondary school, tẹ́ fi rán mi jáde kúrò ní institution, ẹ̀yin lẹ̀ ń bọ́ mi, oúnjẹ àárọ̀, tọ̀sán, talẹ́, ẹ̀yin lẹ̀ ń ṣe fún mi. Ẹ wá ní kí n má ronú, ẹ jẹ́ kí n ronú màámi. Ah, màámi, ẹ ń sùn, ẹ sùn. Mo mọ nǹkan tí ìyá àwọn ọ̀rẹ́ mi, mo mọ nǹkan tó ń ṣe fún wọn, mo mọ bó ṣe ń jáde nítorí wọn, mo mọ ìgbésẹ̀ tó ń gbé nítorí wọn, ìgbésẹ̀ wo lẹ gbé nítorí mi? Ẹ wá ní mò ń ronú, ẹ wá ní mò ń ronú, ẹ jẹ́ ronú màámi, ẹ jẹ́ kí n ronú, ẹ jáde nítorí ọ̀rọ̀ mi, ẹ jáde, ẹ wá nǹkan ṣe nítorí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí èmi náà bẹ pẹ́ pé táwọn ẹni bá sọ̀rọ̀ mi ò ní lè sọ̀rọ̀ lọ́rùn láàrin wọn, nítorí kí ni? Torí pé mi ò bá mi ò sí lẹ́bù wọn. Ẹ wá ní mò ń ronú. Ẹ wò màámi, tí ẹ bá wá nǹkan sọ̀rọ̀ mi, àgùntàn mi á bá járìn, á tún wá jẹ̀gbẹ́.
Ah, jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi, má bàjá rìn débi tó máa jẹ̀gbẹ́. Ìgbẹ́ ò léegun, mo fọlọ́run bẹ̀ ẹ́. Mo sùn, àmọ́ mo ti jí, mo ti jí. Màá wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀ torí Ọlọ́run, màá wá nǹkan ṣe sí i.
Ẹ wá nǹkan sọ̀rọ̀ mi.
Màá wá nǹkan ṣe sí i. Ó yá, má bọ̀ wá bá mi.
Ìwọ ọkọ̀ pàkú ẹ̀, tẹ̀bí ní ṣàánú mi, mi ò náwó yẹ, mi ò náwó sí i, wọ́n mọ́ tọ́jú ọmọ ẹ̀, mi ò náwó kọ́ pàkú ẹ̀. Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ bá mi wọ̀! Máa kú ọ́!
Bísí, báwo ni? Jókòó.
Mi ò jókòó.
Ah, o jókòó. Ṣó lè tó yẹn ni? Àti kò jókòó, kí ló wà ńbẹ̀?
Mi ò jókòó, mi ò sí ní mood láti jókòó.
O sì mood wájú tèmi. No problem. Mo ní kó jókòó, sọ fún mi pé ó lè jókòó. Kí ló lè tó yìí, Bísí? Ẹ ṣé mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ ní Bísí?
Kí ni mo fẹ́ bá yín sọ? Ṣé fẹ́ sọ fún mi pé nǹkan tọ́rẹ́ yín ṣe yẹn dáa? Láti bíi 2 weeks báyìí ni ọ̀rẹ́ mi ti ń pè. In fact, tí fóònù ẹ̀ bá lọ, ìgbà míì kò tiẹ̀ tún ní lọ, tó bá tún lọ gan kò ní pick ẹ̀. Ẹ sọ fún mi pé kí n jókòó. Nǹkan tẹ́ bá wà ní kẹ́sọ̀ ẹ jù.
Nǹkan tọ́rẹ́ mi ṣe fọ́rẹ́ ẹ̀?
Yes.
Àbí kò dáa, kò wá òkè, mo mọ̀. Sórí kò bínú látẹ̀ní dọ̀là ẹ o lè sọ nǹkan tó bá wọn lè sọ sí mi, ṣé you understand? But sùúrù ọ̀rọ̀ máa yẹ ká ní o. Sórí ẹni tí èèyàn bá ń tẹ̀rì láyé yìí, èèyàn kì í bínú sí o. Sórí kò wá bínú látẹ̀ní dọ̀là, level tó fi ń wo ìkọlẹ̀ yẹ kó máa fi wò.
Ṣẹ́yìn tó fẹ́ sọ fún mi pé ẹ̀ tún rọ̀rẹ́ yín ni?
Sórí Bísí, tí n bá sọ fún ẹ pé mi ò rọ́rẹ́ mi, àbí bóyá mo rí, irọ́ ni mo ń pa. Mo rí. Bọ̀kan tí ó kàn yẹ ni pé ẹ pé fóònù ẹ kò lọ, ẹ pé fóònù ẹ ó pa fóònù, ó ní reason. Ṣé o ti yé? Ẹ tó bá fẹ́ gbọ́ tẹnu ẹ̀ka ló máa lẹ́gà ń pàtó tó o bá róun fúnra rẹ̀ sójú. Ṣé o ti yé? Tẹ́ ẹ jìjọ sọ̀rọ̀, nǹkan tí mo sọ yìí, á yí ẹ, á dẹ̀ yí ọ̀rẹ́ ẹ. Ṣé o ti yé? Bọ̀ bó ṣe ń bínú yìí, ìyẹn kọ́ ni solution to get.
Ẹ jẹ́ kan ríra ná, ẹ jọ̀ọ́. Ṣé nǹkan tẹ́ bá wà nìyẹn?
Ẹ torí ẹ náà ni mi kí n wá ṣàlàyé fún ẹ, mo dẹ̀ wá ní kó jókòó, wá sọ pé ó lè jókòó.
Mi ò jókòó, ẹ jọ̀ọ́.
Ó jókòó. Ṣé o rí Bísí, jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ. Nǹkan tí ò yé ẹ lè máa fi yé ẹ. Ṣé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ìwọ ló ń kọ́ sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ẹ gbà mí. Kí ni mo tún ṣe náà ọ̀rọ̀ tó wà ní?
Kí ni ìwọ tún ṣe? Wọ́n sọ fún mi pé kò yé ẹ. Àbí?
Kò yé mi.
Kò yé wọ. Pẹ̀lú bóyá fi gbogbo ojú sọ fún ẹ, tí mo fara sọ fún ẹ, o ṣáà ṣọmọ kékeré. Tó bá fún ẹ ní ẹ̀bà, wàá kì í bẹnu. Tó bá dẹ̀ bomi, tó bomi fún ẹ, o ò ní rọ́ sí etí. Nǹkan tí mo sọ yẹ kó lè yé ẹ náà. Gbogbo ara báyìí ni mo fi sọ fún ẹ. No, o tẹ̀lé nǹkan tí mo sọ náà ní kò ṣáà sọ̀rọ̀ ẹ di bàbàrà. Ẹ Nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ló pọ̀ jù o. Ká lọ́rọ̀ mi yí ẹ ń sìn, ọ̀rọ̀ èmi àti ayéra wọn, ọ̀rọ̀ ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ tiẹ̀ náà á tún yéra wọn.
Ẹgbẹ́ mi dákẹ́jọ́.
Kí mi gbẹ́nu dákẹ́? Ah, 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 ah. Bísí lémi náà. Bísí lémi.
Níbo la ti ń sáré wọ́n tẹ̀ mí gúlegúle báyìí?
Irú béèrè wo ló ń béèrè? Ṣé mi ò dágbére lédèjì fún ẹ kí n tó jáde ńlé ni? Ah, wàhálà wà o. Mi ò mọ̀ kí mo mọ eré sá. Àṣẹ tí wàhálà ọba délé o. Ìfà àṣìlá pé mo fò.
Ẹ wò, téèyàn bá ń sáré láti tà báyìí, ó ṣeé ṣe kó kòkó kúkú wọlé àti pé mọ́tò yín dà?
Mọ́tò mi dà. Àfa jóná, ò ń béèrè irun mi. Kí ló máa kọ́kọ́ jó? Ẹni tó rí yóò di lẹ́yìn. Ó tiẹ̀ máa dúpẹ́ pé orí mi náà lórí wà lọ́rùn mi. Ẹ àmọ́ mo ṣe wà ókè. Ọlọ́run jù ẹ lọ. Ó mọ bàbá géètì ilé ìdèjì.
Kí ló ṣe?
Àti ẹ̀ pé nǹkan ṣe ni ìbá dáa. Ṣé tí wọ́n bá ń gbà ń ṣiṣẹ́ kó máa bẹ lóhun ni o, kó máa pray lórí ẹ̀, àṣàbà méjì ni bàbá yẹn. Ní ṣókí, gọ̀ǹgọ̀ sọ lé ìdèjì ní Ọlọ́run.
Níbí báyìí lè ní ìtukú àwò.
Ẹ̀yin tèmi nílé, Gàfár ni orúkọ mi, Gàfár Isiaka tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bígì. Kọ́lọ́ ń ṣàánú wa, a ti ṣe àìmọye iṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ mi kan tẹ wò last, which is Àgbékọ́rùn, ó dá mi lójú pé gbogbo yín lẹ wò. Mo mọ̀ pé a máa rí àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ kọ́ nínú ẹ̀. Ṣé wàá rí iṣẹ́ tá à ń kó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? God, kí ni mo lè sọ náà? Tí n bá ní kí n máa ròyìn ẹ̀, ọ̀rọ̀ ti máa pọ̀ jù. Ẹ má yẹ kí n ròyìn ẹ̀. Ṣé rí Dáríjì Mi Olúwa? Iṣẹ́ yìí wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wo costume, ẹ̀yin náà ẹ wo àwọn artist tó wà ń bẹ̀. Kẹ́ tún wá gbìyànjú, kẹ́ tún wá try, kẹ́ tún wo glamour. Ẹ wò, ẹ má jẹ́ n ròyìn. Tí n bá sọ̀rọ̀ ẹ̀ nẹ́nu mi dùn jù. Most especially ẹ̀yin obìnrin. Most especially ẹ̀yin tẹ́ ń fẹ́ tèmi. Ẹ wo obìnrin, ẹ̀hàn wèrè òní toast ẹ̀yin o, wèrè òní hug yín o. Gbogbo yín pátá ẹ jayé yín pẹ́. Ṣé gbogbo àwọn táwa jọ wá wà tó yẹ pé ẹ máa ń pè mí, ẹ máa ń bá mi sọ̀rọ̀, ẹ máa ń ṣe everything nípa nígbà tí iṣẹ́ wa jáde ńgbà yẹn. Iná ò ní tán lọ́wọ́ yín. Ibi tẹ́ tí wàá ń yọ, tẹ́ tí ń rí, tẹ́ fi ń ra késẹ̀tì, tẹ́ ń ra gbogbo ẹ̀ torí tiwa, wàláì kò ní tán bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run bá mi tó wà lókè, kò ní tán bẹ́ẹ̀. Àbí kí n sọ pé ókè ó dà, mo fi Jésù Kristi Olúwa wa, mo fi tán. Mi ò tún gbọ́dọ̀ má padà sílé. Ogún rè, Ọlọ́run bá ń gbọ́, ẹ máa máa jèrè ni, ẹ ní short. Ẹ̀yin tèmi, kí n wá tó lọ jìnnà, mo fẹ́ tún sọ̀rọ̀ nǹkan fún yín. Ṣe rí àwọn piracy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má bá wa rà mọ́. Ṣe rí piracy, ó ń ba iṣẹ́ wa jẹ́, ó ń ba ọjà wa jẹ́. Ṣé rí tẹ́ bá ti rí piracy, ẹ má rà mọ́. Ṣé gbọ́, ẹ má rà mọ́. Torí lọ́wọ́ yìí gan, àwọn kan ti ń fara gbà, wọ́n ti ń jẹ ìyà ẹ̀ gan. Ṣé rí ayédèrú àwọn fíìmù tó bá ti jẹ́ ayédèrú, ẹ má rà mọ́. Ṣé rí ra fíìmù tẹ́ máa mú lọlé, tẹ́ máa mú kalẹ̀ ńlé, táwọn ọmọ ọmọ yín máa wò tán máa kọ́ ẹ̀kọ́ ńbẹ. Ẹ̀yin náà ẹ wo irú Dáríjì Mi Olúwa yìí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ. Kẹ́ ẹ wá ní ẹ wo piracy ẹ̀ láàárín, ẹ̀yin náà ẹ wo inú nǹkan tẹ́ ti máa ń wò, kẹ́ tó wò láàárín ọjọ́ kan sí ọjọ́ kejì, á ti bẹ̀rẹ̀ sí skip, gbogbo ẹ̀ náà máa ti bàjẹ́. Torí Ọlọ́run ni mo bẹ̀ yín, ẹ ra kíṣẹ́ẹ̀tì di tó bá dẹ̀ kẹ́ lè tọ́jú ẹ̀ fáwọn ọmọ ọmọ yín,